Ẹ máa bá wa pín ètò yìí, wọ́n ti flag ẹ̀ down, eléyìí náà down bíi ti ètò jọ̀wọ́ náà nìyẹn. Bẹ́ẹ̀ ṣe flag wa down ní ìjẹta, wọ́n tó ti flag wa down lẹ́yìn òní, a tó ti wọlé padà, àwa tó ti wọlé o, wọ́n tó ti flag wa down, àwa sì ti wọlé. Á jẹ́ ó yé wọn yí pé nǹkan ju nǹkan lọ. Ẹ tún máa bá wa share ètò yìí, ẹ máa bá wa share, ẹ máa bá wa share. Wọ́n ti flag wa down. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ti flag wa. Wọ́n ti flag wa. Ẹ rí i pé kò sí nǹkan wọn tí wọ́n ń ṣe ní ìsìn ni pé wọ́n wá lọ kóra wọn jọ. Gbogbo àwọn tẹ́ ẹ wò tẹ́ ń pera wọn láàfáà yẹn, blogger ni wọ́n. Ìbí mi sọ fún yín, gbogbo àwọn jìbìtì orí social media, ẹ ríran wò, àwẹ̀ tí ó sùn, àwẹ̀ tí ó sùn. Èyí sọ fún yín, ó ti ń jó wọn. Èmi ẹkùn ẹ gbé fún oníbodè ilẹ̀ Yorùbá, ẹkùn ọkọ̀ òkè. Èyí sọ fún yín, ẹ sì tí ì rí nǹkan kan. Èmi ọmọ tí èmi máa ń sọ̀rọ̀ lọ́wọ́ lẹ́yọ̀ọ́yọ́ ni. Tí bàbá bẹ̀rẹ̀ sí ní fẹ́ bá yín mú nǹkan lẹ̀ gangan, ẹnìkan ṣàkóò lórí afẹ́fẹ́ fúnra wọn, torí gbogbo ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí ni. Wọ́n bẹ̀ wá, wọ́n rán gbogbo ẹ̀ wá, wọ́n tún wọ́n fẹ́ hack kí lorúkọ ẹ̀ wá, àwọn ò rí wa hack. Wọ́n tún ní wọ́n wá dọdẹ ilé wa. Wọ́n rí i pé wọ́n bá àwọn èèyàn, wọ́n bá wa lákọ gbogbo oyún. Wọ́n rí i pé àwọn ò lè arrest ọmọ yìí, so àwọn ò lè, kò sí táwọn lè ṣe. Ọ̀yá, ẹ̀yin èèyàn, tá a bá ń flag ẹ̀ ńkọ́, tá a bá jẹ́ kí program ó lọ, ẹ̀ tó rí ní ìsìn, àwọn èèyàn ó tó dé ní ìsìn bíbà. Ọ̀yá, ẹ máa tó máa pín, ẹ máa share, ẹ máa tẹ love, ẹ máa tẹ like, yóò tó gòkè ní ìsìn. Ẹ máa tẹ love, ẹ máa tẹ like. Wọ́n ti flag wa down ni, wọ́n flag wa down. Àwọn ọ̀tá ìlọsíwájú ti flag wa down. Ó ń jó wọn lára, ó ń jó wọn lára. Àwọn àṣírí ààbò gbàbílẹ̀ ńlá, àṣírí ààbò gbàbílẹ̀ ńlá, wọ́n ti dé. Ẹ máa bá wa share, ẹ share fáwọn èèyàn lórí WhatsApp, ẹ fún wa lórí page tẹ bá wà, ẹ share sínú group tẹ wà, ẹ pín káàkiri. Ẹ jẹ́ kó àwọn èèyàn mọ̀ pé mẹ́sì flag wa down náà, àjò tutù láti wọlé padà. Èmi náà ráyè ogun ní mọ́mẹjọ́ rò jẹ́jẹ́ mi, mo sì jókòó, ẹ̀yin lẹkún tọ́ mi, lẹ bá ní bàbá o, lẹ bá ní bòǹtilẹ̀ Yorùbá ti jẹ́, lẹ́mìí sì jẹ́ oníbodè ilẹ̀ Yorùbá, lẹ́mìí sì tún jẹ́ akíkanjú ọmọlúàbí ilẹ̀ Yorùbá, tíbàdàn tí mo sì joyè ààrẹ òpìtàn sí, tó sì jẹ́ ìlú pàtàkì nílẹ̀ Yorùbá. Ọba ní àtijọ́ tẹsẹ̀ bọ́sọ̀kòtò kan náà o, láàrin èmi àti yín, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ má bá wa pín ètò yẹn, má bá wa pín kó lọ káàkiri tìbútòrò padà. Gẹ́gẹ́ bí a ṣe ń bá bọ̀, a dúpẹ́ lọ́wọ́ àáfàá wa tí wọ́n bá wa sọ̀rọ̀ yìí. Ṣe rí tọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ yé àwọn èèyàn. Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ mùsùlùmí tí ó yé. Àwọn tẹ́ ń wò yìí, àwọn wèrè nǹkan kí nǹkan yìí, àwọn ni wọ́n ń ba Ìsìláàmù jẹ́. Wọn ò jẹ́ Ìsìláàmù yé àwọn èèyàn. Mo sọ, mo ní wọ́n ń ṣe àkóbá ńlá fún Islam débi pé àwọn èèyàn tó ń kú nínú Islam ń pọ̀ sí lójoojúmọ́. Ẹnìkan pè mí, ó ní, a ṣé mo rẹ́rìí pé àwọn èèyàn ń kú nínú Islam? Ah, mo ní wo sí láyé ni nílẹ̀ Yorùbá. Lóòótọ́, ẹ̀sìn tí àwọn èèyàn ń gbà jù láyé ní Islam wà, àmọ́ nílẹ̀ Yorùbá wa ń bì, àwọn àáfàá 419 ti fi ọṣẹ ṣe Islam gan-an. Wọ́n ti fọṣẹ ṣe Islam gan-an. Àwa mọyì àwọn èèyàn tí wọ́n ń pè wá tá a sì lẹ́rìí tẹ́lẹ̀ yìí ọba sọ àáfàá lágbájá báyìí, títọ̀ ń ọba sọ pẹ̀lú ẹ̀rí sì ni, pẹ̀lú ẹ̀rí ọlọ́jọ̀kan ọ̀jọ̀kan. Ẹlòmíì ò ní kí òun ọmọ tóun wá lọ sọ́dọ̀ àáfàá gan, kóun ti lọ bá bàbá aláwo gan fúnra òun gan. Gbà tó ń dọ́dọ̀ rẹ̀, kòkòrò náà ń gbé kaná, ẹ lọ gbé kinní kan náà ní ẹbí kan tiẹ̀ sọ fún wa nígbà tó ní àkàrà 99, ìkan yòókù á wàá jù oríta nílé sọ fún wa pé ká gbé sínú apẹ, ká fi epo pupa sí i. Wọ́n tún ti dé, wọ́n flag wa. Ẹ múra sí i, ọfẹ́ rẹ̀ yìí ná, ọfẹ́ rẹ̀ yìí yọ ọ́ rẹ̀ yìí láìpẹ́ yìí inú. Bákan náà, a ti mẹ́nu bà ọ̀rọ̀ tí àwọn oníṣẹ̀ṣe Ilẹ̀ Ìbàdàn tí wọ́n bẹ̀rẹ̀ ìwọ́de wọn láti ilé ọ̀sẹ̀ 2 nìbàdàn láti fi ẹ̀hónú hàn lórí ìtúsílẹ̀ ìgbèkùn tí Abdulazeez Adégbọlá tí gbogbo wa mọ̀ sí Ta lọ́lọ́run wà nílùú Ìlọrin. À ń retí kí Kábíyèsí Olúbàdàn sọ̀rọ̀ àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lé lórí àti àwọn tó jáláṣẹ nìbàdàn. Ìbàdàn ò kéré bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹja délé ká tó bára wa wí. Ẹ tiẹ̀ jẹ́ ká gba ọmọ yìí kúrò. Àwọn ọ̀sọ́ pé tí wọ́n bá gba béèlì ẹ̀ pé kó má lọ jẹ́jọ́, ẹ jẹ́ kó jẹ́jọ́ nílànà tó bófin mu. Wọ́n wá kidnap èèyàn oníyàwó mẹ́ta, níbo ló wà? Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀ka ìdájọ́, oníyàwó mẹ́ta jáde, ó sọ bó ṣe tàn án mú, ó sì wà nílùú náà bí. Èmi ò sọ̀rọ̀ nípa pé sẹ́yìn títa lọ́lọ́run ṣe dàbí ò dá o. Ọ̀rọ̀ òfin, ọ̀rọ̀ òfin, our own constitution lèmi ń sọ àti ìlànà. Wọ́n wá kidnap Ta lọ́lọ́run. PPRO iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara jáde sọ̀rọ̀, pépà gbé, BBC lọ ṣe interview fún wọn, láwọn ò mọ bí kóòtù tán ti lọ gba warrant tán fi gbé. Ṣùgbọ́n ọ̀rọ̀ wa lọ́wọ́ nú àgbọ́. Ẹ fílẹ̀, ẹ jẹ́ kí case ó bẹ̀rẹ̀. Nígbà bàbá Ìjẹ̀ṣà ṣe ń tó ṣe tí wọ́n mú tí gbogbo ìlú jáde, ìpínlẹ̀ Èkó tìlú Èkó fi ń ní lọ síwájú nu tí ó dàbí oko tẹ̀yìn wà. Wọ́n fi ilẹ̀ wàá máa jẹ́jọ́. Ìgbà béèlì èèyàn kò sọ yí pé kò ní jìyà ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀. Tẹ́rì bá wà, kò sọ pé kò ní jìyà ẹ̀ṣẹ̀. Tẹ́rì bá wà pé wọ́n gba béèlì yẹn, ó ti wá ló mórí bọ́. Tó bá tẹ̀ wá mórí bọ́ láyé, sọ lè mórí bọ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo rántí nínú Bíbélì, wọ́n móbìnrin kan wá bá Jésù. Àwa mọ̀ pàápàá nínú panṣágà rẹ̀ ni, ok, pé ó sì ń bẹ ní òfin Mósè pé ká jùrú ẹni bẹ́ẹ̀ lóko. Jésù tó mọ̀ pé àwọn tí wọn ò tẹ̀ lófin Mósè, pé wọn òfin táwọn ò tẹ̀lé, ẹ máa wo nǹkan o, ènìyàn wá mú èèyàn wá bá Jésù kí Jésù ó ṣèdájọ́. Jésù bá gbọ́ lọlẹ̀, lọ́ba la àtìmí ẹ̀ sílẹ̀. According to àwọn oní tefsir, wọ́n ní gbogbo tó kálukú wọn sì ni wọ́n ń wò ń bẹ̀. Ìjọ tó gbogbo ṣìnà ń ṣìnà, torí ẹ lọ wọnú Bíbélì, ìran panṣágà ní Bíbélì pè ràn wọn, ìran alágbèrè ni ló pe àwọn nínú Matthew. Èyí tó ṣe gbàgbèrè lẹ́fí ń sanwó. Jésù ẹ̀dá ẹni tí ó bá ṣẹ̀ rí ẹni kọ́kọ́ lẹ obìnrin ní òkò. Tábàdẹ̀ lọ wò sẹ́ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn, torí pé kíkéré máa aláìgbàgbọ́, aláìmọ̀kan, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ nǹkan nínú òfin. Àìní fìyàn jẹ ìyà jẹ èèyàn àfi ká ṣèwádìí. Now, Israeli ó ti wà lábẹ́ ìjọba Rome. Rome ló ń pàṣẹ, Roman Empire ń bẹ. Ànábì náà bá Roman Empire yẹn ni. Rome ló ń pàṣẹ. Nígbà pín Rome sí méjì, Rome ti ìlà oòrùn àti Rome ti ìwọ̀ oòrùn. Rome ti ìlà oòrùn, àwọn ní Turkey lónìí. Rome ti ìwọ̀ oòrùn, àwọn ibẹ̀ náà nípìlẹ̀ ní Italy. Nínú òfin ti Rome, ṣìnà, panṣágà kò sí, kò ní ìtumọ̀ kankan. Ẹ rí i pé nínú Western law, ilé aṣẹ́wó lè wà nígbà pé tó bá ti kọjá 18 years, àrà tó bá wù ọ́ ló lè dá. Nígbà wọ́n sọ òbí kan ní Delta State, wọ́n lọ káwọn ọmọ kan, mo ní tó bá sùn yín sí kóòtù, ẹ jẹ̀bi. Èyí sẹ́ ìmòfin tẹ́ ń lò ní ẹ bẹ̀ wọ́n ni ẹ mẹ́sẹ̀ lè mọ òfin tá à ń lò ní àbí sófin agbófin ìbílẹ̀ là ń lò. Nínú òfin ìbílẹ̀ wa kò fààyè gbà, àmọ́ òfin tá à ń lò Nàìjíríà, inú gbogbo àwọn senator yín, wọn mọ ibi tán ti ń pàdé. Ẹni ẹ bá lè mú là ń lè dì í mọ́ ìyẹn táwọn tọ́jà lágbára yín, táwọn obìnrin ń jó hóhò sẹ́ẹ̀ mọ́ bẹ̀. Nonsense wo gbogbo eléyìí tá a máa ń sọ nìyẹn. Alábòsí ni yín. Nínú òfin Rome tí Israẹli ti ń bẹ lábẹ́ rẹ̀, Israẹli ni ó, ìlú Ọlọ́run ni ó, àwọn òjíṣẹ́ jáde ń bẹ̀rẹ̀ pẹtẹ o. Nígbà Jésù ó fi wá dáyé, abẹ́ Rome ní ìlú tí Jésù gangan tó jòjíṣẹ́ tá a pè lólùgbàlà gbogbo aráyé, abẹ́ àwọn kèfèrí Késárì, àwọn ni wọ́n ń pàṣẹ. Wọ́n wá ní kí Jésù ó wá dájọ́. Ìlú tí sì ń pàṣẹ ìní ìgbà tí Mufti tàwọn Ìwó sọ̀rọ̀, ẹ sì tún gbọ́, òun náà ti change ọ̀rọ̀ ẹ̀, ó ti ń correct rẹ̀. Àwọn ò sí lábẹ́ ìjọba. Mo ní bẹ́ẹ̀ ni, jọ̀wọ́ ìjọba ọ̀tẹ̀ ọ̀ ẹ ṣàkíṣàkí àbí kí ló kọ ẹ̀ nígbà ó gbèrò kọ̀ fọmọ lọ́wọ́. Jésù, wọ́n wá mú yẹn wá bá Jésù ní Róòmù, tó sì jẹ́ pé òfin tiwọn, ẹ ń bá ṣe sìnà, ẹ ń bá ṣe panṣágà, ẹ kò ẹ lè pa. Bẹ́ẹ̀ bá sì pa, bọ́ bá ṣẹ̀, ẹ lọ mú lọ sọ́dọ̀ àwọn onídàájọ́ tí wọ́n gbé kalẹ̀. Torí nígbà tí Jésù fi dáyé, àwọn igun mẹ́ta ní ń bẹ: Farisí ń bẹ, òṣè Sadusí náà ń bẹ. Àwọn kan gbà pé ọjọ́ àjíǹde ń bẹ, àwọn kan gbà pé tá a bá tiẹ̀ ti kú, kò sí nǹkan kan. Wọ́n pín méjì. Àwọn tó sì ń lo doctrine, àwọn àlùfáà náà wà tó ṣe pé wọ́n jọ ń fa controversy yẹn ni Jésù wá láti wá tó ṣe ń gbà yẹn pé rárá o, àjíǹde ń bẹ o. Tó bá fi lè mú èèyàn gbẹ̀san láyé, ẹ má rò pé tá a bá ti kú ó ti tán nù o, á tún jí dìde padà. Ńlọrọ̀ ti Lásárù tọ́pọ̀lọpọ̀ yóò mọ̀, ń ló fi fa ọ̀rọ̀ Lásárù tó jí dìde láti lè wá jẹ́rìí pé àjíǹde ń bẹ lẹ́yìn ikú. Gbogbo ẹ̀ wá ń bẹ́lẹ̀. Tàbá wá mú yàn, á mú lọ sọ́dọ̀ àwọn Pílátò onídàájọ́ tí wọ́n ti yàn bí àwọn ajẹ́lẹ̀, àwọn onídàájọ́ pétò láàrin yín o, ẹ lè ní kọ́ máa bá yín dájọ́. Àwọn àlùfáà náà sì gbọ́dọ̀ mọ̀ sí. Jésù èé wá ṣe àlùfáà, kèé ṣe olùdájọ́. Ẹ wọ́n á mú yàn wá bá Jésù. Ẹ lọ wo ohun tí wọ́n sọ. Wọ́n ní wọ́n ṣe èyí láti fi dán wò. Look at that. Bíbélì gan sọ. Wọ́n fẹ́ wẹ̀sùn sí lẹ́sẹ̀ pé now ó wá pín sí méjì. Tí Jésù bá ní wípé ẹ fi sílẹ̀ kó mọ́ bá tirẹ̀ lọ, mo ní kọ̀tán, torí pé nínú John chapter 1 verse 31, Jésù tọ̀ àwọn tirẹ̀ wá, ṣùgbọ́n àwọn tirẹ̀ kò gbà á. Wọn ò gba Jésù, wọn ò ní believe nínú ẹ̀. Àwọn Israel dọ̀ní olónìí, dòní olónìí, wọ́n sì ń dúró lórí pé oyún ọmọ àlè níyà rẹ̀ gbé wá. Go to Israel, wọn ò gbàgbọ́, wọ́n sì ń dòní làwọn ọmọ làwọn Júù, wọ́n sì ń dúró lórí ẹ̀ dòní. Tí Jésù bá wá ní pé ẹ fílẹ̀ ipa sẹ́kúmọ̀pá bẹ́ẹ̀ Róòmù la wà, wọ́n ò ní kọ̀tàn àsọ fún yín, àpòjíṣẹ́ Ọlọ́run ní bíi Mósè yóò pàṣẹ ni. Ó ti bọ́ sọ́wọ́ sísọ tí wọ́n ń sọ. Ẹ máa tẹ love, ẹ máa tẹ like. Wọ́n ń flag wa o, wọ́n ń flag wa. Ẹ ní bínú tí kámẹ́rà yóò bá sharp dáadáa. Iná wa ni ò sí, iná wa ni ò sí. Ẹ ní bínú tí ò bá sharp dáadáa, iná wa ni ò sí. Ọwọ́ bánú tọba ní ẹ̀fílẹ̀ o, ẹjọ́ ọmọ lọ pèsè mọ̀pá bẹ́ẹ̀ Róòmù la wà. Tí Jésù bá wá ní ẹlẹ́ ló kò pa, ó tó dáràn. Wọ́n wàá lọ bá àwọn àlùfáà pé tó Jésù ti pààyàn o, onítìẹ̀ ń pàṣẹ ìlú báyìí. Kí wàá ní Jésù wá ṣe? Òun náà wàá lo fọmúlà dọ̀jẹ̀: ẹnikẹ́ni tí kò bá dẹ́ṣẹ̀ rí nínú yín, kọ́kọ́kọ́ so obìnrin yìí lóko. Let me tell you, sẹ́yìn believe pé obìnrin tí wọ́n mú wá bá Jésù sóṣe sìná lóòótọ́? Sóṣe sìná? Ọ̀dà ẹ ló ṣe sìná, sóun ló bá ara rẹ̀ sùn? Ọkùnrin tẹ́jọ́ ṣe sìná ńkọ́, níbo ló wà? Àbí sóun nìkan ni? Wọ́n láwọn mú nínú sìná, àwọn mú ní pàápàá. Nígbà ẹ mú ní pàápàá, ọkùnrin tọ́jọ́ ṣe ń kọ́sẹ́ ẹ ti lu ohun pa ni, àbẹ́ ti fírí rẹ̀, obìnrin lẹ wá mú wá, wọ́n wá dán wò ni. Bí ọ̀rọ̀ ìlú ṣe rí nù nígbà Jésù ó fi dáyé, ìlú wọn ti wà lé òfin tí wọ́n ń lò, wọn ò lo òfin. Bọ́rọ̀ sì ṣe ń rí lánàá, lónìí àti láyé nù, bí ṣe ń rí nù. Flagging, ẹ má bínú, wọ́n ń flag wa ni, wọ́n ń flag wa ni. Ẹ má bá wa tẹ love, ẹ má bá wa tẹ like. Ìgbà sì ti wà tó ṣe wípé ẹ̀sìn pàṣẹ ayé rí. Irú ẹ̀ ní ti Solomon, King Solomon, táwa ń pè ní Anabi Sulaiman. Ìpàṣẹ ayé tó pàṣẹ kì í wá ṣe pẹ̀lú agbára ẹ̀sìn.
Ó kọ́ àwọn àlùjànnú rọra. Ṣé gbogbo àwọn àlùjànnú ló bá kírun? Àwọn ẹyẹ gbogbo ẹ̀ tó fi rí Queen Seba Balikis pẹ̀lú bó ṣe lọ́lá tó ṣe pé òòṣà ni wọ́n ń sìn, wọn ò sí lọ́hùn. A rí i pé ńgbà ayé ànábì Sulaiman, ó fi ẹ̀sìn, ó fi pàṣẹ ayé, àmọ́ ó níbi tí báńdìrì tiẹ̀ náà tó dé. Ṣùgbọ́n lónìí, láti nǹkan bíi ẹgbẹ̀rún ọdún bíi 3 sẹ́yìn sí 4, àwọn tí àṣẹ ayé ń bẹ lọ́wọ́ wọn, wọn èyí ṣẹlẹ́sìn. Àṣẹ ayé ò sí lọ́wọ́ àwọn ẹlẹ́sìn, àṣẹ ayé ò sí lọ́wọ́ wọn. Làwa fi ní ká ṣọ́ra. Now, ẹ wá wo ìjẹ́gbajúmọ̀ nínú ẹ̀sìn wa nílẹ̀ Yorùbá, pàápàá ẹ̀yin Ìlọrin. Ṣé ìsìláàmù là ń ṣe yìí? Sáàrí nǹkan fẹsẹ̀ lé nípa ìwà àbòsí tá à ń wù. Ṣé báwọn bàbá àtàná ṣe sínú? Ẹ má rò pé jihad kọ́ là ń ṣe o. We are just wasting our time, believe me. Yóò lẹ́yìn jihad kọ́ là ń ṣe yìí. Jíjẹ́ pé jihad kọ́ yìí. So à ń waste resources, à ń waste energy wa lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run nìkan. Sẹ́yìngbà tí mú ta lọ́lọ́run, ìyẹn ti pa gbogbo ẹbọ rẹ̀ ńlẹ̀ Yorùbá. Ẹbọ tẹ́ ẹ̀rí parẹ́ láti bí ẹgbẹ́ kí Islam tó dé wọ́n ń ṣe, nígbà Islam tó dé wọ́n tó ń ṣe. Ẹ lọ sí Andalus ní Spain, Islam gbabẹ̀, wọ́n lé Islam kúrò. Turkey wọ́n ti ń lé wa. Ẹ mọ̀ tán torí ẹ̀ fẹ́ àwọn ojú àwọn Bosnia rí nǹkan. Ẹ lọ sí Russia, ẹ lọ sí India, ẹ lọ sí China, gbogbo bí tí Islam ṣe lòrí, wọ́n ń lé wa kúrò náà ni. Bí gbogbo yìí ṣe lajú lẹ̀ ní Saudi, mùsùlùmí ní Saudi, mùsùlùmí ní Yemen tí wọ́n ń bọ́ǹbù, torí àwọn Yemen, àwọn ni pure Arab, wọ́n ń bọ́ǹbù Yemen ni. Ẹ lọ wo Syria, ẹ wo tí wọ́n sọ Syria dì, torí pé kí ni ẹ mà à ń ti ọ̀rọ̀ ayé, à ń ti bọ ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ wá kú ò, mo wá rí fídíò táwọn èèyàn send sí mi. Àwọn èèyàn sáà ti ń send fídíò sí mi, wọ́n send ẹ̀ sí mi, wọ́n send ẹ̀ sí mi. Ọwọ́ mi sì dí díẹ̀ lónìí torí àwọn irinṣẹ́ kan tá à ń install. Bóyá mo á wò, mo wá rí tó bá lè dogun kó dogun mọ́ni. Kí ni ń dogun? Kí ni ń dogun? Ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ sẹ́rí ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́ yìí. Ẹ jẹ́ á jọ lo làákàyè. Ẹ mọ ti ààrẹ Lájí Abbas, bọ́rọ̀ bá ṣe rí lèmi ò sì sọ. Ọ̀rọ̀ mufti tàún Ìwó ni, ṣùgbọ́n ẹnu ẹni tó bá pèrè ẹ̀ lólórí ìjọ àbí aṣíwájú ẹ̀sìn, àwọn ọ̀rọ̀ àlùfàǹsá kan wọ̀nyẹn gbọ́dọ̀ jìnnà sí i, torí olórí ìjọ wọn kọ̀rọ̀ wá bọ̀ láàrin tó jẹ́ mùsùlùmí àti ẹni tí ì ṣe mùsùlùmí. Ok, àwọn tàún wọn ń gbà wọn bọ àwọn kànga kan, ẹni tí è ṣe muslim yóò mú mi ń bẹ̀. Wọ́n láwọn schools, ẹni tí è ṣe muslim yóò mọ̀mọ́ lọ́bẹ̀. Wọ́n láwọn security tẹ́ ń gbà tẹ́ ń guide àdúgbò lọ́dọ̀ wọn, ẹni tí ò ṣe mùsùlùmí yóò jàǹfààní wọn. Ìyẹn tó bá jó lórí gbọ́dọ̀ fi ṣọ́ra. Ìmọ̀ dúró déédéé pé àfisọ́tọ̀ àfisọ́sì, olóyè lèmi, historian lèmi, àwọ̀ tó àwọ̀ sí yẹn ò yọ mí kúrò nínú ẹ̀sìn Islam. Ṣùgbọ́n ká má ṣàbòsí ni, torí ijọ́ tó bá ṣẹ̀ sọ́dọ̀ ti wá, ká tó bẹ̀bẹ̀ á mọ̀ tá a bẹ̀bẹ̀ lé lórí. Ẹ jẹ́ á farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí o, ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ á farabalẹ̀ gbọ́.
Rọwọ́ pọ̀ rárá rárá rárá. Wọ́n máa topic tí mo kọ́ ni o pé bọ́ bá dogun kó dogun, bọ́ bá dìjà kó dìjà.
Láì ní kú.
Kò rọrùn, kò rọrùn kí kèfèrí táàjọ gba Ọlọ́run Muhammad gbọ́, táàjọ máa kírun, táàjọ máa ṣẹ̀sìn Islam, kó wá lóun ọyọ ìmáàmù ìlúkìlú tó bá rí ọjẹ́, ìlúkìlú tó bá rí kọjẹ́, kèfèrí ní ọ́, bóyá Christian ní ọ́, ọwá lọ́ọ́ yọ ìmáàmù mùsùlùmí, bí wọ́n bá dìjà kò dìjà. Ẹ̀yin mùsùlùmí tẹ́ bá ń bẹ́ ń bẹ̀, tẹ́ bá wòran, ẹ ti di ẹni ègbé. Kèfèrí wà lọ yọ ìmáàmù yín láyéláyé. Ẹ má gbà anywhere Ìjọba ẹ̀ ń gbọ́ nísìnyí, ẹ wọ́ọ̀nù.
Ẹgbọ́n nǹkan tí ọba dìjà kó dìjà. Irú ìmáàmù wo? Ta ló fi ìmáàmù jẹ tẹ́lẹ̀? Ọ̀dà ìlẹ̀kẹ̀ ọrùn mi ní ìsìn Olúbàdàn ló ní. Ìmáàmù Ìbàdàn ò lè gbalẹ̀kẹ̀ lọ́rùn mi torí pé ìmáàmù Ìbàdàn kọ́ ló fi mí jẹ oyè. Gómìnà Ṣèyí Mákindé, bó ṣe lágbára tó ṣe pé òun ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ àkóso rẹ̀ ló wà, kò lè gba ìlẹ̀kẹ̀ lọ́rùn mi. Ẹni tó lè gbàlẹ̀kẹ̀ yìí lọ́rùn mi náà lolúbàdàn ilẹ̀ Ìbàdàn. Olúbàdàn ló lè gbàlẹ̀kẹ̀ lọ́rùn mi, torí wípé ṣé wọ́n tó ti ń flag wa ni? Wọ́n tó ti dé o, wọ́n tó ti dé, àwọn aráabí wọ́n tó ti dé, wọ́n tó ti dé o. Àwọn flag Nigeria Limited ti dé. Wọ́n ti ń flag wa ni, wọ́n ń flag wa, wọ́n flag wa. Jẹ́ n wò ó báwo la ti fẹ́ ṣe lálẹ́.
Wọ́n kálukú.
Ìjà wò bó la fẹ́ ṣe lálẹ́. Ṣé wọ́n ń lọ, ṣó ń lọ àbí wọ́n ṣe ń flag wa náà? Lọ́wọ́ ṣàánú wa lọ́wọ́ àwọn ọ̀tá lọ síwájú. Lọ́wọ́ ṣàánú wa lọ́wọ́ àwọn ọ̀tá lọ síwájú ilẹ̀ Yorùbá. Okay.
Kọrí ṣọ́ọ̀ṣì kan lọ́ máa yọ oyè, kó lọ́ máa yan oyè. Kọrí ṣọ́ọ̀ṣì rẹ lọ yan oyè, lọ yọ oyè. Ẹ tó bá wù ọ́ lọ yàn án, ẹ tó bá wù ọ́ lọ yọ.
Ṣe rí
Ẹ tó bá wù ọ́ remove ẹ̀.
Ọ̀rọ̀ pẹ̀lú àlàyé bí mo ṣe sọ, Olúbàdàn ló fún mi nílẹ̀kẹ̀, lọ jáwé oyè lé mi lórí. Olúbàdàn wa tàná ni Ọba Dr. Adétúnjì, ọmọ alùsẹ̀kẹ̀rẹ̀ mọ́lù tìṣẹ́ ló fún mi ní Olúbàdàn Adétúnjì ló fún mi ní ìlẹ̀kẹ̀ tó jáwé oyè lé mi lórí gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n bí mo ṣe wá jẹ́ pé Olúbàdàn àná o, abẹ́ olóyè, abẹ́ Olúbàdàn ti òní, olóyè Olúbàdàn tòní náà mo tún wá ń bẹ, torí pé ọba kì í kú, ọba kì í kú. Kọ̀ọ̀kan nínú ìlànà òfin ilẹ̀ Ìbàdàn tá à ń bá bọ̀ àti nílẹ̀ Yorùbá, Olúbàdàn lè fẹ́ni tó bá wù lóyè. Àmọ́ òfin ìpínlẹ̀ Ọ̀yọ́ náà tó wá ń bẹ tó fáwọn ọba lágbára, tó yẹ pé wọ́n ṣe gẹ̀sẹ́ẹ̀tì ibi tó bá lágbára dé ní ọba lè fún àwọn èèyàn lóyè fún ìdàgbàsókè ìlú àbí ìmọrírì ìlú, iṣẹ́ ìlú tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n ìmáàmù oyè ẹ̀sìn ni. Àwọn ìlú kan ń bẹ, ọba èé yan ìmáàmù fún wọn. Àwọn ìlú kan ń bẹ, ọba máa ń yan ìmáàmù ní gbogbo ilẹ̀ Yorùbá, ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá látòkè délẹ̀. Ìlú kan tó yanjú pé ọba èyí tí yan ìmáàmù fún wọn ní ìlú Ìbàdàn. Ìlú kan ṣoṣo tó ṣe pé àwọn council, League of Imam táwa ẹsẹ̀ wàá bẹ̀rẹ̀ tá a sọ ní gbogbogbò, Ìbàdàn ti ní láti lẹ̀ tí wọ́n létò wọ́n ní bẹ́ẹ̀ ṣe é yàn. Tí Olúbàdàn bá gbé ọ̀pá ránṣẹ́ ńjọ́ tí wọ́n yan ìmáàmù, ó ń gbọ́pàá ránṣẹ́ ipe tó mo wá ṣe ẹ̀yẹ ni o. Ìjọ tírú ẹ̀ ò bá dẹ̀ ṣẹlẹ̀, ọpẹ́lọpẹ́ àwọn baba ńlá tiwa. Nígbà tí Olúbàdàn Abbas Alẹ́ṣinlọ́yẹ́ tó pe bàbá wa Mọ́tàlá Kẹta ní ọdún 1940 pé bàbá èyí ló wù mí kó jẹ Olúbàdàn, ọgbà lérò ní kí n ṣe pé bóyá fẹ́ fọ́ọ̀sẹ̀ lé wọn lórí. Bàbá làwọn ọ̀jẹ́ bẹ́ẹ̀ ṣe tọrọ fún mi náà ni òjò wù mí, ẹ tọrọ fún mi iná ni ò jẹ́ kí ó wù mí. Ṣé flagging ni àbí network? Ó lè jẹ́ pé gbogbo network náà ni àá máa dà wá láàmú. Àbí ẹ bá wa bẹ àwọn síríàbù gbàbílà ńlá wọn wá bí lọ. Bàbá wa kọ̀ ẹni bàbá wa gẹ́gẹ́ bí àáfàá tó sì dàgbà jù ń jọ́ náà lọ́hùn, iná fi wá wé láwàní fún Bàásùnù. Bàásùnù àkọ́kọ́ kọ́ o, iná fi wá wé láwàní fún wọn. Mo ti sọ gbogbo èèyàn.
Ṣùgbọ́n àwọn ìlú pọ̀ téèdé Ọ̀yọ́, Aláàfin ní yan ìmáàmù lọ́yọ̀ọ́, Tìmì ní yan ìmáàmù lẹ́dẹ́. Bó ṣe wà káàkiri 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 nu, lọ́ọ́ dé sẹ́yìn, lọ́ọ́ dé gbá, lọ́ọ́ dáwò, bí ẹ ṣe é ṣe nu. Ti Ìbàdàn wá sí bàbá wa Mustapha Sugululu ń bẹ táwọn ṣe wọ́n ti pariwo ẹ̀ tipẹ́, tí bàbá náà sì sọ pé Ìbàdàn nìkan ló yàtọ̀ nù gbogbo ilẹ̀ Yorùbá tí ọba èyí ti ń yan ìmáàmù fún wọn. Ìlú tó bá ti wá yan ìmáàmù fún wọn, yálà ọba tí ń bẹ lórí àpèrè ni o, àbọ̀bá tí ò sí lórí àpèrè, tó bá wá lóun ọ̀yọ́ ìmáàmù tó fi jẹ olóyè rẹ̀ ní kí lọ́kàn tèmi tèmi, èmi à ń tèmi, èmi à ń tèmi, kí à ń tèmi, kí ni kí lọ́kàn mi. Ìmáàmù Ìbàdàn lolúbàdàn ò lè sọ pé òun ọ̀yọ́ kí Ìbàdàn ó fara rọ torí òun kọ́ lọ́yàn án. Ìmáàmù Ìbàdàn ìní gómìnà ò lè sọ pé òun ọ̀yọ́ torí pé kò sí lára àwọn tí ń gbowó oṣù lọ́wọ́ ìjọba. Bí ìjọba bá ń fún wọn lẹ́bùn, wọ́n ń fún wọn lẹ́bùn nítorí wípé ẹ̀yin bàbá wa ẹ gbà ó ní. Níbẹ̀ ẹ tí ó tiẹ̀ dórí ìmáàmù Ìbàdàn, Ṣàngó tiẹ̀ ti ní dàgbà, ayé gó tiẹ̀ ti sá fún gan, gbóǹgó sáfáyé, ayé gó ti sá fún. Ṣé flagging ni àbí kínní? Ẹni tí ó jẹ́ ìmáàmù Ìbàdàn, gbóǹgó sáfáyé, ayé ó ti sá fún torí yóò ti dàgbà kó tó débẹ̀, yóò ti di bàbá. Ẹ̀dùn ẹran tẹ́ ẹ mọ́ jẹ rèé o. Nígbà téèyàn bá máa dùn ẹran mọ́, ẹ̀dùn ẹran ló kù tí ó máa jẹ. Ṣé títí Ẹ̀pẹ́ ni mo fi dúpẹ́ lọ́wọ́ àáfàá wa Saheed Alimubarak, wọ́n ṣàlàyé gbogbo ìgbà tọ́rọ̀ yìí ti ń bọ̀ kó wá tó di wípé Mufti Ìwó àmọ́ wa máa lérí bó lè dogun kó dogun, bó lè di kinní kan. Ǹjẹ́ ẹ lọ sí Ẹ̀pẹ́ náà gẹ́gẹ́ bí mùsùlùmí? Ǹjẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu igun ọ̀tún, igun òsì? Èèyàn kọ́kọ́ lọ kí pé ká wá jókòó sí Ìwó, ẹ̀yin èèyàn má gbà fún ẹ, máa fà á kún kílùú ọmọ dàrú. Ìtẹ̀sí fẹ́ kó ṣẹlẹ̀ náà nu, kí wọ́n wá dàrú. Ẹ̀mí tó bá wá bọ̀ ọ́n, àkáǹtì tèmi ni wọ́n kọ́ sí ní àbí tiẹ̀? Islam ò kọ́ wa báwọn. Àtúnṣe ńlá ṣe ọ̀dà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípínlẹ̀ Ògùn, bí ọba bá kú, ó ní bí àwọn aláwo ṣe máa ń sin ọba. Láwọn ibìkan bẹ, wọ́n lè pín ọba sí 16, wọ́n ó pín ẹni tí ó mórí ó mórí, ẹni tí ó màpá ó màpá, ẹni tí ó mẹsẹ̀ ó mẹsẹ̀, gbogbo tá a mọ̀ ni. Nígbà wọ́n wá òpè ẹ̀ wá kí leléyìí kó bá wa ní ó ti kú, tí wọ́n bá sí nílànà ẹ̀sìn rẹ̀ sóníkìlù ó dàrú. Níjọ́ tí Ìbàdàn ti ń jẹ́ Ìbàdàn, bí ọba bá kú, bọ́ bá jẹ́ lẹ́sìn ìbílẹ̀, àwọn aláwo ni ó sìn. Bọ́ bá jẹ́ mùsùlùmí, àwọn àáfàá ni ó sìn. Bọ́ bá jẹ́ kírísítẹ́nì, àwọn oníṣẹ̀ṣe, àwọn kírísítẹ́nì ni ó sìn. Ìyẹn ò dẹ̀ sọ pé kí Ìbàdàn ọmọ ní lọ síwájú. Ìyẹn ò sọ pé Ìbàdàn ọmọ ní lọ síwájú. Ọmọ wàá ṣe lálẹ́ yìí o, ó dà pé ó ti dúró, ó ti dúró. À ń sin àwọn ọba wa pẹ̀lú lànà ẹ̀sìn wọn ni. Ẹ wá wò gbà tí prósẹ́sì yẹn ti bẹ̀rẹ̀ nípínlẹ̀ Ògùn tó fi wá di wípé wọ́n ṣe lófin tíjọba fọwọ́ sí. Ìjọba náà ni Mufti Ìwó náà ó sì sọ, ìjọba náà ló sì lágbára lórí gbogbo wa. Torí ó rí àwọn bàbá wa òkú tẹ́ ń jà àfáà nígbà táwọn ìjọba dé tí wọ́n ṣòfin tí wọn ò fi takò pé ẹ̀yin ọmọ ẹ̀yẹn máa ṣayé káwọ́ ọmọ ká máa tọ́ yín sọ́nà. Irú ẹ̀ ló yẹ ká ṣe, kì í ṣagídí ká wá jókòó mú ká máa lérí. Ọba lè dogun kó dogun. Processing ni ní state kọ̀ọ̀kan. Ìta fi ní League of Imam nìyẹn táwọn àáfàá fi wà. Á wàá pe àwọn àáfàá káàkiri gbogbo local government ní o. Á wàá kọ̀wé, á kọ petition, á lọ gbé bá gómìnà. Àti àwa o, àti ìmáàmù o, àtàáfàá o, àtọba àtìjòyè o, àtàráàlú, abẹ́ gómìnà la wà ní state. A lè gbé láti local government. Kí ló dé? Ní tá a fẹ́ ni pé ibi tí wọ́n bá ti yan ìmáàmù àti ní àgbáríjọpọ̀ àwọn àáfàá, League of Imam, tí local government kọ̀ọ̀kan ní chairman, state ìmáàmù àgbà Tó bá ti wà ní capital yìí ní jó lórí ìlú kọ̀ọ̀kan náà, bá a ṣe ń ní, bá a ṣe ń ní, bá a ṣe ń ní, bá a ṣe ń nínú. Tó wá jẹ́ pé bàbá wa ìmáàmù àgbà Adó Èkìtì ní ìmáàmù àgbà gbogbo ilẹ̀ Yorùbá tó fi dé Delta àti Edo. Kò sí Ìlọrin lára wa torí North Central ní Ìlọrin, South West ọ̀rọ̀ ilé wa là ń sọ. Bá a ṣe ń ṣe nù. Ṣé wọ́n tó ń flag wa ni? Ọlọ́run mà kú ṣàánú wa lọ́wọ́ wọn lálẹ́. Wọ́n ti flag wa down tẹ́lẹ̀, wọ́n wá rí pé àwọn ò lè rí wa flag down lélẹ̀ iná tó fi ń ṣe. Ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ dẹ̀ máa comment, ẹ máa share. Láwàá gbé lọ bá nígbà bá ti ṣe báyẹn, láwàá lọ gbé bá governor ẹni wọ́n wàá wò pé kí ló ń fa wàhálà. Àwọn ọba tí ń fi ìmáàmù jẹ yìí, iná ló sì jẹ́ pé irú àwọn àáfàá dandandan, àwọn 419, àwọn tẹ́ mọ borí lọ́wọ́ wọn ni wọ́n ń jẹ. Àwọn òǹgan ẹ̀sìn òye, òǹgan òyera rẹ̀ débi tẹ́sìn òye. Ṣùgbọ́n tó bá ń bẹ lábẹ́ àwọn League of Imam, wọ́n yan àwọn council tó ṣe pé mọ́ọ̀mù tá a bá fẹ́ fi jẹ nílùú, wọ́n ó ṣe interview fún wọn, bó o ní kéwu wọ́n ṣe rí, ta ló máa àlùkùránì jù, sẹ́ńjọ́ màlùkùránì bákan náà, àdíìsì ń kọ́. Lẹ́yìn yẹn, àdíìsì, ta ló ń tún jọ mọ́, fíkíù, àgbọ́yé ẹ̀sìn, bó ló ṣe jura wọn lọ. Ọ̀dà o, tó bá kú òun bẹ̀, ìjẹ́ ìsìláàmù wọn títa ló pẹ́ jù náà àwọn méjèèjì? Bóyá a fẹ́ fi bíbí wò, tá a bá tiẹ̀ fẹ́ fi bíbí wò, ọ̀dà ta ló dàgbà jù lọ́jọ́ orí inú wọn nígbà tó bá jọ wà déédéé? Torí ṣé n tá àfojú ara wọn ní ta ń sọ fún yín pé gbogbogbò wèrè tẹ́ ń ṣe kí ní tẹ́ ń bẹ lára wa tó yẹ wèrè tó yẹ ká mójútó tá a sì mójútó. Tẹ́ ẹ bá fẹ́ jẹ̀ mọ́mọ́ náà, kò ní bẹ́ẹ̀ ṣe ń jà sí tẹ́ ń para yín. Bí mo fẹ́ jo lórí náà, gbogbo yín bá ká. Ẹ máa flag wa o, àwọn ò rí program ṣe, ẹ̀yin ni ó rẹ̀. Ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ jẹ́ wọ́n máa flag. Ẹ máa tẹ love, ẹ máa tẹ like. Bá ṣe ń flag, ẹ máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like. Ìyún láàṣì tá a bá ti ṣe, ìjọba ó bu ọwọ́ lù pé àhẹ́n, ọ̀rọ̀ ẹ̀sìn rèé. Bóyì ṣe wà lákàkiri nu ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì, nígbà tí olórí ìjọ kan bá kú, àbóun ló dá ṣọ́ọ̀ṣì lẹ̀ ni, àbóun ní kinní kan ni, wàhálà náà ni máa ń ṣẹlẹ̀. Gbogbo wa la ti rọ́pọ̀lọpọ̀ bí ṣe ń ṣẹlẹ̀ náà nu, bó ṣe ń ṣẹlẹ̀ káàkiri náà nu. Ṣùgbọ́n tàwa mùsùlùmí yìí pọ̀, tàwa mùsùlùmí pọ̀. Tá a bá lọ wo ọ̀rọ̀ tí àáfàá wa Saheed Ali Mubarak sọ nípa ìṣẹ̀lẹ̀ bí wàhálà Ẹ̀pẹ́, ọ̀rọ̀ Ẹ̀pẹ́ ṣe ṣẹlẹ̀, almost 3 hours làfáà fi ṣe lecture yẹn. Àfẹntorí ẹ̀ bá kú ni ò ní rí mú. Èyí ó dẹ̀ mọ̀ pé kò wà bias, ó sọ gbogbo tó yẹ kó sọ. Irú yẹn láwàá jókòó tì, láwàá rí ọgbọ́n, á rí òye, á sì rẹ́ kọ́kọ́ ń bẹ̀. Irú yẹn ló yẹ ká jókòó tì. Wọ́n flag wa gan ni o. Èmi ò mọ tá a tún ṣe fún wọn, kí la bá a ṣe lè bọ́ lọ́wọ́ wọn ni ò yé mi. Ìyẹn láà jókòó tì, tá a wo ẹ̀kọ́ àtọgbọ́n tá a lè kọ́ nínú program tá a fà wá yìí ṣe. Tá a bá ti jókòó tì í, gbó network mo sáà ń lò, bẹ́ẹ̀ ṣe ń lé mi kí lèmi náà lé bí mo ṣe ń bọ́ lọ́wọ́ wọn lè wọ ọwọ́ bọ̀, ọwọ́ bọ̀ lónìí, á tó dọ̀ láàmú lálẹ́. Ẹ múra sí i. Ẹ já lọ wo lecture yẹn. Tá a bá wo gbogbo ẹjọ́ tí àáfàá wa tébù láàfin mọ ibi tá a yà sí, igun ọ̀tún, igun òsì, àwọn aráàlú nílùú. Nígbà tí mufti náà máa sọ̀rọ̀, ẹ̀ẹ́n wọ́n dá mọ́sálásí méjì, ẹ lọ kọ́ mọ́sálásí tiyín. Ní tẹ́ ń pè náà nù, ṣé tí Sheikh Adam pè nù? Sheikh Adam Abdullahi Al-Ilory, kò sórin méjì, wákà méjì bàbá ń dání káàjọ kan là wá ń ṣe, káàjọ kan là wá ń sọ, ẹ má jẹ́ wọ́n yà wá lọ́tọ̀ọ̀tọ̀, káàjọ kan là wá ń ṣe. Nǹkan tí Sheikh Adam jà fún pọ̀, ó jà fọ́rọ̀ Islam nílẹ̀ Yorùbá, bó o làwọn Fúlàní, àwọn Haúsá ò ṣe ní kó wa mẹ́rẹ̀. Ó sì jà fún ìṣọ̀kan ilẹ̀ Yorùbá àti ìdàgbàsókè ilẹ̀ Yorùbá tí Sheikh Adam jà fún tó fi jáde láyé nù. Ó púrúfù pọ́mọ Yorùbá lòun, kì í ṣerú ẹ̀yin alábọ̀dé ní ìsìn o, ṣerú ẹ̀yin alábọ̀dé. Wọ́n flag wa ni, ẹ fi wọ́n lẹ̀, wọ́n jẹ́ wọ́n mọ flag wa. Àwa náà mọ̀, ìyẹn ò ní sọ pé ká má ṣètò. Àwọn aráalé ọgbà wá bẹ́ẹ̀ bá ṣe rí ni, ẹ jẹ́ wọ́n mọ̀, wọ́n flag wa ni. Ìyẹn láwàá ṣiṣẹ́ lé lórí.
Kì wá sí pé ká wá jókòó ní kọ̀rọ̀ yàrá wa nígbà tó jọ kàtá pẹ̀lú ẹran náà mọ̀ tíyàwó ẹrù kàfọ́tọ̀ wà lérí bọ́ bá lè dogun, wọn ò sì ní jáde. Ìwọ tó bá lérí pé kó dogun, járí ọ níwájú, kọrí ẹ̀ pẹ̀lú ọdógun lẹ̀. Já máa gbọ́ ọ̀rọ̀ wa bọ̀, Mufti.
Ẹni tó bá wù ọ́, appoint ẹ̀. But lọ́dọ̀ àwọn mùsùlùmí, má débẹ̀ bọ́ọ̀bà wá ogun.
Ẹ̀gbọ́n nǹkan.
Alágídí oní ẹ̀tanú ni ó ní kí ni mo wí, àní kèfèrí sẹ́ ọba àjọba mọ́ wàá kọrí sí àárín àwa mùsùlùmí kọ́ wa lọ wọ́ lọ́ yọ ìmáàmù wa. Ó lè wà nú àwọn àṣà ìbílẹ̀ kan, àwọn ìlú kan.
Bẹ́ẹ̀ ni, kò tọ́ nínú ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ̀sìn Islam ó yàtọ̀. Fàpèjúwe, mùsùlùmí lèmi nìsín, kí wọ́n á ní wọ́n fẹ́ jẹ pásítọ̀, kò sí tọ́kàn mí bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n fẹ́ jẹ olúwo nílédì, kò sí tọ́kàn mí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀sìn. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ wọn, ẹ lọ wo kí ló bẹ̀rẹ̀, bó o ní Islam àwọn ìlú náà ṣe rí. Àwọn sáwọn súnmọ̀ hámọ̀nù súnmọ̀ káfàrú, nígbà wọn bá fìyà jẹ wọ́n bẹ́ẹ̀, wọ́n ń sá padà wá bá yín lẹ́ẹ̀fì wá máa rò para wọn nìyí. Ṣé ń jọ́ tí wọ́n ti jọ ń jẹun tí wọ́n ń jẹ sáwọn àfáà tẹ́ ń borí èèyàn lọ́wọ́ wọn, tẹ́ ń bá pé èèyàn lọ́wọ́ wọn, àbẹ́ ẹ̀rí tó tún jáde lónìí, ìbáwọn àfáà wa iná ni sáwọn tẹ́ jà sínú bẹ́ẹ̀ bá lẹ̀ dájẹ́ ẹ̀sìn ilẹ̀, tẹ́ ẹ bá kú, ẹ tó tún kú mí kú bẹ́ẹ̀ bá wọ sàárè, ẹ wà pẹ́ náà bí súyà tí ó ta. Ẹ mójútó kẹ́ ẹ kọ́kọ́ gbọ́n òsì tí ń bẹ lára àwọn èèyàn dànù. Àwọn tó pàwọn gán mọ̀ páwọn ọ̀láyé wọn ò lọ́run, gbogbo tẹ́ fẹ́ rí láyé wọn ti rí wọn. Wọ́n mọ̀ pé àìfàìmọ̀ wọ sàárè wọn làwọn ò ní borí ibú déwájú Ọlọ́run. Ká máa múra ṣé èmi mo bá wọn yàn mọ́ mu, èmi mo bá wọn yàn mọ́ mu. Ìbáwọn ọba, àwọn ọba wọn náà wọ́n ń yàn fún wọn. A kọ́kọ́ mójútó ná. Kí lẹ̀sìn wa sọ? Ọ̀dà gbogbo àwọn chọ́ọ̀chì ńláńláńlá, àwọn bishop, àwọn reverend, ṣé ọba ní yàn? Ọba ní yàn? Ọba kọ́. Nasfat, sọba ní yàn mísánná àwọn? Ọba kọ́, ìjọnu. Ṣùgbọ́n tó pilẹ̀ ibi tó ti wá láti ilẹ̀, àkọ́ lọ wo bó o ní kíní ṣe bẹ̀rẹ̀. Nígbà bá wá di pé wọ́n dé pàdé tán, bá wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bó o ní Islam ṣe délùú, bó o lọ̀rọ̀ mọ́ọ̀mù ṣe ṣẹlẹ̀, kí ló fà á tó páwọn ọba níyan ìmọ̀ọ́mù jẹ̀bẹ̀ tí ọba gbọ́wọ́ lé wa lọ́wọ́, torí wọ́n ti ka àwọn, wọ́n ka àwọn ìmọ̀ọ́mù sára àwọn ìjòyè ọba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmáàmù jálàbí ni wọ́n bá délẹ̀ Yorùbá. Bó ṣe jẹ́ pé àwọn babaláwo, àwọn náà máa ń dífá lọ káàkiri, tí wọ́n lọ sílùú, tọ́bọ̀ gbà wọ́n lálejò, tọ́bọ̀ wàá yàn wọ́n gẹ́gẹ́ bíi olúwawo ọba, babaláwo ọba, adífálà ọba. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn àáfàá náà ṣe rí lọ́pọ̀lọpọ̀ ìlú. Ibi ìtọ́ yẹ kẹ́ ẹ kọ́kọ́ wò, á kọ́kọ́ wo ìpìlẹ̀ pé bóun ló ṣe jẹ́. Nígbà bá ti wá mọ ìpìlẹ̀ tán, ńlá wàá mọ ibi tá a dé dúró. Kè wá ṣe ká wá mọ lérí bó lè dogun kó dogun, kí ní ń dogun, kí ní ń dogun láì ní kú ònú yàrá. Bó lè dogun kó dogun, ìwọ náà ni ìwọ tó bá gbọ́rọ̀ lọ́kàtù lásán kàn ọ̀họ́ ọ sábẹ́ tébù ni dáradára bá gbúrò. Nígbà téèyàn bá wà léwe, apọ̀mọdé ní sọ̀rọ̀ ní ìsìn ìmọ̀ ńlọmọdé, ọmọkélé, ọmọkélé, ọmọdé kí lọmọdé mọ̀. Ṣùgbọ́n àgbàlagbà tí mú mufti, tí mọ́tò bá ń bọ̀, tó bá mú ọmọ lọ́wọ́, yóò jọ mọ́lẹ̀, yóò sá ni tí ó rí pé mọ́tò fẹ́ yà sọ́nà ọ̀dọ̀ rẹ̀.
Kan ní ọba tí bá ń bẹ lórí oyè ni máa ń yàn máàmù. Ọba tí bá ń bẹ lórí oyè ni máa ń yàn máàmù. Ó lè wà ń bẹ o, ṣùgbọ́n tó bá ti jí ọba kèfèrí, má dà sí. Tó bá ti jí ọba kèfèrí, má dà sí. Torí èso tó dé tọba ó fi yan ìmáàmù ni pé ẹ̀sìn rẹ̀ ni ẹ̀sìn àwa amọ̀ntàǹsẹ̀, àwa ọ̀dàbí olórí burú tí ọmọ ti ń ṣe o, amọ̀ntàǹsẹ̀ o.
Àwọn olórí ibú tí ọmọ tí ìwọ náà wàá mọ tó ń ṣe pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ tí
Tọba bá jọba tó jẹ́ mùsùlùmí, Ẹ̀sìn rẹ̀ ni tó bá jọba kèfèrí àti tọ́jọba mùsùlùmí àti tọ́jọba kèfèrí, èwo nírú ọba wo ṣé nílẹ̀ Yorùbá yìí? Ọba mùsùlùmí wo ní bẹ nílẹ̀ Yorùbá? Ọba mùsùlùmí wo ní bẹ nílẹ̀ Yorùbá? Ní tó fẹ́ mọ́ púrúfù ní pé ti Ìwó, ọba lẹ́dẹ́ tí ń yan ìmáàmù, Aláàfin tí ń yan ìmáàmù tipẹ́ láti Ọ̀yọ́ ilé kí Àtìbà Adéwìnbí kó tó wá kọ́ ìmọ̀lé wọ Ọ̀yọ́ tòní. Àbí Aláàfin Àtìbà òsì mọ́ Aláàfin Agbólúajé? Aláàfin Agbólúajé mùsùlùmí sì ni, tó kírun, tó kọ́ mọ́sálásí sọ́yọ́ Ọ̀yọ́ ilé. Aláàfin Agbólúajé mùsùlùmí ni, ó sì kọ́ mọ́sálásí sọ́yọ́. Ẹ̀sìn ń dá dúró ọ̀dà nígbà báyá ní ìsìn yọ̀ọ́ mọ́ mẹ́nuba, ó ti mẹ́nuba tàwọn kírísítẹ́nì. Níbo ni ọba, yálà ọba jẹ́ kírísítẹ́nì o, àbọ̀bá jẹ́ mùsùlùmí o, àbọ̀bá jẹ́ lẹ́sìn ìbílẹ̀ o, níbo lọba ṣe yan bíṣọ́ọ̀bù rí fún àwọn kírísítẹ́nì? Ìwọ náà mọ tó ń sọnù. Kẹ́sìn ọ̀ dá dúró ńlá fi ní League of Imam and Alfa. Kẹ́sìn ọ̀ dá dúró kí wọ́n sì sojúṣe wọn. Ṣùgbọ́n gáyìn tó ń wẹ̀ yín náà, ẹ̀yin àáfàá ayé, ẹ̀yin náà ti wáyé, ẹ ti gbàgbé ọ̀run. Nígbà bá fẹ́ fa wàhálà, ẹ lọ sásábẹ́ ọba, ẹ lọ títẹ̀pẹ́. Wọ́n ròyìn wípé ìmọ̀ọ́mọ́ Ẹ̀pẹ́ kò tiẹ̀ wá nílé máa fi lọ náà ń gbé oríṣiríṣi báwọn bí wọ́n bá jẹ wọ́n mọ̀ lọ. Ẹ lọ wo ìlànà tí wọ́n ṣe jẹ ìmáàmù tí wọ́n jẹ lẹ́pẹ́. Àní ẹ lọ gbọ́ prógámù wa. Ṣé Islam TV kọ́ ni kíní àáfàá wa Saheed Al-Mubarak, Islam TV? Ẹ lọ wo prógámù yẹn tí wọ́n ṣe ní last week. Àfẹntórí ẹ̀ bá kú nìkan lọ̀rọ̀ ò ní yé. Ẹ lọ wo ìlànà tí wọ́n fi jẹ ìmáàmù Ẹ̀pẹ́. Sáà ṣẹ̀ṣẹ̀ ń jà sí ìmáàmù ilẹ̀ Yorùbá, wọ́n ń sàṣìra wọn, wọ́n máa ń para wọn nítorí ìmáàmù, wọ́n ń para wọn nítorí ìmáàmù. Àìsẹ̀ ń jà sí i? Àbí mélòó tí gbogbo yín mọ̀ ní ẹ lọ kà. Ẹ lọ wo ìtàn Ìsìláàmù lẹ́kọ̀ọ́ ní ìtàn fojú ara wọn rí, bẹ́ẹ̀ ló sì ṣe wà káàkiri. Olúwo, kábíyèsí Olúwo tilẹ̀ wo ìbọn ti léwájú rí pé òun ó kírun tó gbá wọn sẹ́gbẹ̀ẹ́, gbogbo alárí yìí ń gbà náà. Ọdẹ dákọ ọba wa o nílẹ̀ Yorùbá o, tó ṣe pé ọba kan nílẹ̀ Yorùbá, Ìwó ni o, Ìbàdàn ni o, Ìkìrun ni o, Ẹdẹ ni o, Abẹ́òkúta ni o, Èkó ni o, Ẹ̀pẹ́ ni o. Ẹ dákọ ọba tó ṣe pé ó dá eléyìí la mọ̀ pé ó lẹ́tọ̀ọ́ àti yàn mọ́ọ̀mù ẹ̀sìn ẹ̀gan ó gangan ni kútùbù, ó gan ni gáúsù. Bẹ́ẹ̀ bá ń pọba kan ní ṣéwù nílẹ̀ Yorùbá, ẹ fi ń pọn lé ni. Àwọn ọba tó kéwù ń bẹ o, ìsọpá ọba tí ò kéwù ò sí o, ọba tó kéwù ń bẹ o. Ọba kábíyèsí ọba Muhammadu Qasim, ọba Òwúlé, Àlùkùránì ń bẹ lórí àwọn eléyìí, gbogbo orúkọ ọlọ́ọ̀ba ló ń bẹ lórí wọn. So orílẹ̀ Òwu ni àbí Òwúlé ni tòwúlé tọ́lọ́, orílẹ̀ Òwu ló wà ní ẹ̀gbẹ́ lèyàn gba Apòmù lọ. Òwúlé níbi tí mò ń sọ, ibẹ̀ lọ pé olórí mẹ́ta wà.
Tí ṣẹlẹ̀ lọ́yọ̀ Ẹ̀pẹ́ àti bí wọ́n ṣe ń fa ọ̀rọ̀ kan bọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ àti àwọn ìlú míì náà tí irú awuyewuye báyìí bá wà, òdi ọ̀rọ̀ tá a sọ ni wípé ẹ̀yin ọba tẹ́ ń bẹ́ lù ú, tẹ́ ẹ̀ bá ti sara wa, ìtí bá ń ṣẹlẹ̀ láàrin wa, ẹ má dà sí i.
Ọba ọ̀dà sí i.
Kó lọ mú ọlọ́pàá kó kọ́.
Ọ̀tọ̀ ní fífi ìmáàmù jẹ, tá a bá ṣèyún náà á ṣẹ̀ṣẹ̀ bẹ̀bẹ̀ ní, á ṣẹ̀ṣẹ̀ ṣètò ní dọ́là lọ́pọ̀lọpọ̀ ìlú ọba ní ọmọ fìmáàmù jẹ, ẹ̀ ń tẹra yín. Tí wàhálà bá wá ṣẹlẹ̀ láàrin ẹlẹ́sìn, ọba ọ̀dà sí i, gómìnà ìlú ọ̀dà sí i. Tí wọ́n bá ń fà á, bóyá Anglican ni o, CAC ni o, tí wọ́n bá yanjú nǹkan tì láàrin ara wọn tí wọn ò bá rí igun ọ̀tún igun òsì, kò sí ìdílé tí ò léèyàn tí ò láṣojú láàfin la fi ń lólóyè. Kí ló fà tá a fi ń lólóyè?
Níjọ́un, gbogbo àwọn àdúgbò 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 ní iye ilé báyìí ní bẹ nílùú, nígun nígun náà wọ́n ti yan àwọn olóyè. Ọ̀rọ̀ tí wọ́n bá wá fà tí wọ́n bá yanjú, wọ́n wàá gbé lọlé ọba, ìjọ ọba, àwọn olóyè ìjòyè ọba, àwọn ni wọ́n, ìjọ olóyè ni wọ́n wàá jókòó láti yanjú ẹ̀. Wọ́n tó ti ń flag wa ni. Ẹ má bínú, ẹ má manage wa lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ń flag wa. Wọ́n wàá jókòó, wọ́n wàá yanjú ẹ̀ pé tó bẹ́lẹ̀ ṣe rí nì, bẹ́lẹ̀ ṣe rí nì. Tí wọ́n bá ń fa ọ̀rọ̀ tí tÒgbómọ̀ṣọ́, nígbà Mufti sọ yanya lórí social media níjọ́ Jímọ̀ wípé kìí ṣe ẹni tó jọba ní Ògbómọ̀ṣọ́ lọ́kàn, tí wọ́n bá wá sùn Mufti sí kóòtù pé kó wá ṣàlàyé fún wa o bí èsì ṣe òun ló kàn, wọ́n ń jà nílé kejì, ó sì kàn án. Ṣé torí pé Christian tó jẹ́ ǹjẹ́ ó dáa? Nígbà ọba tó kù ń bẹ̀ tó jẹ́ mùsùlùmí, mọ̀ pé nígbà mùsùlùmí ti ń jọba, àwa mùsùlùmí la lówó jù. Nígbà Christian ti ń jọba, Christian ló lówó jù. Pẹ̀lú ta sí pé ará ìjọba ọ̀dà nígbà Sanwó-Olú jẹ́ Christian lẹ́kọ̀ọ́ ní ìsìn, ìyẹn wá sọ pé kí mùsùlùmí ọmọ jáde mọ́. Àbí nígbà Tinubu àti Fáṣọlá jẹ tẹ̀léra wọn tó jẹ́ Muslim, sọ́níkọ́lá Christian ọlọ ẹ̀yìn. A sọ̀rọ̀ palẹ̀ Yorùbá, ibi táwa ti ní làákàyè, ìlú táwọn ọlọ́gbọ́n ń gbé, táwọn ọlọ́gbọ́n tẹ̀. Tí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, àwọn tí wọ́n ń fa ọ̀rọ̀ pẹ̀lú ìmáàmù, ó ní tí wọ́n jọ ń fà, ó sì ní tó pilẹ̀ iná ní pé ká ṣọ́ra. Nígbà wọ́n fẹ́ jẹ ọba tí ìmáàmù ń dá sí, táwọn náà wá kórè láti inú gun ẹbí, táwọn náà tó fa wàhálà pé rárá, sí ọ̀rọ̀ mọ́mù òsè mọ́mù tiẹ̀, èèyàn wàá dúró ni pé ọ̀dà o, ká yanjú ọ̀rọ̀ ni. Kò sẹ́ni tó gbàdúrà pé kílùú kan dàrú. Ní ti Ògbómọ̀ṣọ́ tí Mufti Tàún tó mẹ́nubà, ká tó wá sọ ti Ẹ̀pẹ́ àti ṣàlàyé nípa tẹ̀pẹ́. Tí wàhálà bá sì ń dé, yálà o lọ́rọ̀ ẹlẹ́sìn ni o, lọ́rọ̀ ìlú ni, ọba, kódà àwọn ọlọ́pàá, bófin ṣe wà, àwọn ọlọ́pàá mọ́ ọba máa pe ọlọ́pàá lórí ọ̀rọ̀ kan pé ah, wọ́n ní bàbá bàbá ni, ẹ fi wọ́n lẹ̀ fún mi yanjú ẹ̀. Ọba lágbára lórí ẹ̀. Ọba máa pe adájọ́, ah, wọ́n ní case báyìí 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 ni, ah, àwọn yẹn dẹ̀ ti wà, okùn ẹbí ò gbọ́dọ̀ já nǹkan kan, ẹja bá wọn parí ẹ̀ ni. Ẹni wọ́n dá pé ok, ẹ lọ gbé kúò ká ẹ máa bọ̀ láàfin. Agbára ọba débẹ̀ torí pé ó jọba lórí àṣà àti àlàáfíà ìlú. Nǹkan tí ń bẹ nínú sàtífíkẹ́ẹ̀tì wọn nu pé ẹ dáàbò bo àṣà o, kálàáfíà ó sì jọba. Ilẹ̀ tó bá fẹ́ kálàáfíà ó jọba, ilẹ̀ yẹn ẹgbẹ́ fẹ́ jẹ ìmáàmù, òun sì jókòó láàfin rẹ̀ jẹ́jẹ́, ẹ̀ ń dé bàǹtẹ́, ẹ̀ ń fi nǹkan sábẹ́ ìtẹ́ fúnra yín. Ìmáàmù míì kírun kò tún wá jímọ̀ míì. Ìmáàmù míì, Ọlọ́run ṣàánú wa o. Ẹ bá ní bàbá ìmáàmù lọ́jọ́ jímọ̀ kẹ́ tó kírun, ẹ jọ̀ọ́, ẹ kágbádá ayé sókè. Ẹ họ ní tí ń bẹ lábẹ́ kínní ẹlòmíì. Nígbà ẹ bá sì fẹ́ para yín tán, bóò ni ò sí ní kọba? Bóò ni ò sí ní kọba? Yóò kan ọba. Àní kí wèrè tí ń bẹ lára wa tó bá ti sàn, àìsàn wèrè wa náà ní sí ń kọba tá à ń sọ fún wa nu, torí wèrè tí ń bẹ lára wa tí ọ̀sán ní sí ń kọba.
Rẹ lọ bá àbíkọ́ lọ lágbára kan kò ní agbára gọ́ọ̀mẹ̀ntì kan ni wọ́n máa lọ rìmúùfù imam ní mosque, ọkọ̀ ṣègbè ná. Láti àsìkò tí mo ti ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ rẹ̀ ọkọ̀ dàrú ná, a sì ní mú kékeré.
Ṣẹgbọ́n nǹkan.
Ẹ má rí àfin mọ́. Ó bá wa wá mọ́sálásí, ó bá wa kírun, ẹ ṣe mẹ́mbà wa, ọba ìjọba.
Àwọn Àní àwa ilé ẹja mójútó ara wa. Mufti sì ń sọ̀rọ̀ bí ọmọ ànábí ẹni tí ọmọ ti ń lọ ilẹ̀ Yorùbá. Àní wèrè tí ń bẹ lára wa ni ẹja mójútó. Ṣe ọba kan kàṣà ìdè wọ mọ́ṣáláṣí pé ọ̀ya mọ̀yọ́ lọ́ba àmọ́yọ́ ní mọ̀ọ́mù tí èé bá ṣe ibi tí ń sá sí àti ibi tí wọ́n ti ń pàdé àti àtẹnujẹ àkúnjẹ àṣírí ẹ̀bọ̀ gbábílẹ̀ ńlá.
Tí wọ́n bá dúró báwọn àwọn ìmáàmù ṣe ń dúró, ọ̀dà kí ló dé tó ṣe pé nìbàdàn, ní gbogbo ilẹ̀ Yorùbá, Ìbàdàn nìkan ní Olúbàdàn ti yan ìmáàmù fún wọn? Àní Ìbàdàn, èmi máa ń proud democracy Ìbàdàn ti wá dáa. Báwa ó bá jọba nìbàdàn, kì í ṣe pé ẹsẹ̀ lọ́mọ lọ́sẹ̀ mọ́ gómìnà kan tí gómìnà tí wọ́n gbẹ eléyìí ṣe ẹgbẹ́ tiwa, eléyìí ọ̀sẹ̀ ẹgbẹ́ tiwa. Àwa ti mọ ẹni tó lùbàdàn kan, a ti mọ bí wọ́n ṣe tò tẹ̀lé ara wọn. Igun méjìlá fi ń jẹ, a sì mọ bí wọ́n ṣe tò tẹ̀lé ara wọn. The same formula náà wọ́n lò bí a ṣe ń jẹ ìmáàmù Ìbàdàn: igun mọ́gàjí àti igun àfáà, igun mọ́gàjí àti igun àfáà. Igun méjì náà la fi ń jẹ ìmáàmù. Torí pé kí ni? Ó sì níjókòó, ìtàn ń bẹ lórí ẹ̀. Ti pé ká máa lagídí ọmọ lagídí gangan kan ibi tí wọ́n bá ti ìmáàmù tó bá fi jọba lè yọ o, ìjòyè rẹ̀ ní o. Lójú tiwa wa làwa mọ̀ pé òun lórí wa. Ọlọ́ọ̀ni ọlọ́ọ̀ni à bàbá ìmáàmù àtiwù láwa àtiwù rọ̀ṣúlà wà wúlílẹ̀ amúrì mi ń kún. Bàbá ìmáàmù yín o, amúrì ló fi yí kábíyèsí kádé pẹ́ lórí ló wọ́n yọ ákàmọ́ lágídí ni. Ọ̀rọ̀ yà wá, ọ̀rọ̀ yà wá. Alẹ́ àkọ́kọ́ gbégbèsè tá a bá fẹ́ kó wáyé mọ́, á bẹ̀rẹ̀ processing ni. Nígbà bá kọ́, á gbé lọ sí council, á kọ́ sílé governor, gbogbo àwọn àfàlẹ̀ Yorùbá, League of Imam, tí ìmáàmù àgbà Adó Èkìtì tó jó lórí gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá. Tán bá níta ni ìmáàmù àgbà ilẹ̀ Yorùbá, bàbá wa ìmáàmù Adó Èkìtì ni. Wọ́n wàá bu ọwọ́ lù, wọ́n wàá lọ gbé lọ, wọ́n fáwọn gómìnà wa láti sin lọ o. Àfẹ́ káwọn ọbọ̀ máa fi ìmáàmù jẹ mọ́ o. Irú ìlànà tá à ń tẹ̀lé nìbàdàn lálò, àbí a tó fẹ́ fi a fẹ́ máa lo ìlànà míì tí Ìbàdàn bá lè work ẹni wípé àwọn àáfàá á ní committee, bóyá local government by local government, ǹtí ó jẹ́ ti state, ǹtí ó jẹ́ ti ìlú, tá a bá fẹ́ máa yan àwọn ìmáàmù. Processing ní irú processing tá a ṣe nígbà tí wọ́n sọ yí pé tí ọba bá kú nípínlẹ̀ Ògùn, ká má máa jẹ́ yànmùyànmù mọ́, ká jẹ́ kó lóko ọ lọ sin òkú rẹ̀. Ó nígbà tí wọ́n ti ń bá bọ̀, ó nígbà tí gọ́ọ̀mẹ̀ntì tó buwọ́ lù. Báwọn èèyàn bá ń bínú tẹ́ ṣe gbogbo ẹ̀ nísìn, gómìnà ti buwọ́ lù gbàm. Nígbà táwa sì ti Ìbàdàn ti ń jẹ́ Ìbàdàn, bọ́ba bá jẹ́ Kírísítẹ́nì, Kírísítẹ́nì ó sìn. Bọ́ba bá jẹ́ mùsùlùmí, mùsùlùmí ni ó sìn. Tó bá wàjà, tọ́ba bá jẹ́ oníṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe ni ó sìn. Ìbàdàn sì tó ń gbòòrò sí lójoojúmọ́ ni, ó sì jẹ́lu fọkànbalẹ̀, kò sí tó burú ń bẹ̀. Wọn ò sọ tí ìpínlẹ̀ Ògùn, wọn ò ní pé kí wọ́n má ṣe àwọn ìlànà tó bá yẹ kí wọ́n ó ṣe, ṣùgbọ́n pé láwọn ibìkan táwa mọ̀, ẹ wá kú tán, ẹ wàá pín sí 16, ẹsẹ̀ lè pín kọ̀ wá ní lójú orí, ẹ wàá máa fi rọ́kàn wá pójú orí lélẹ̀ tẹ́ wàá pín irọ́, ẹ má pín mọ́, ẹjọ́ ló kọ́ lọ sòkú rẹ̀. Lẹ́yìn ìgbà tó sin ìlú, bóyá 40 ọdún ló fi sin ìlú, 50 ọdún ni, ní táwa fi san fún ni pé níjọ́ tó bá wá kú, ká wá pín ẹran rẹ̀ yé kẹ́lẹ́kẹ́lẹ́, ká ló wúlò ẹran ọba ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ tó ń bẹ lábẹ́nú, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ processing, dẹ̀ bẹ̀rẹ̀. Ẹ wá wo ibi tó dé, ìjọba buwọ́lù. Bẹ́ẹ̀ làwa náà ṣe ṣe processing, kì í ṣe pé àwa máa lérí ogun, yóò dogun, wọ́n bá lè dogun kó dogun. Bí kí ní ń dogun, kí ní ń dogun? Lẹ́yìn ìgbà tó ọjọ́ kàtá, tó ọjọ́ kàtá pẹ̀lú ọbẹ̀ ewédú, bàbá bùlà lọ jẹ wá ń lérí nínú yàrá rẹ ló ti ń lérí ogun. Tó bá mọ̀ pé ó fẹ́ jagun, kò rí ẹ̀pẹ̀, kò rí ẹ̀pẹ̀ lọ́jà. Mo rí àláàtì kan ní ìṣe ẹ ṣé gan ni o, mo dúpẹ́ gidi gan.
Ọba àti ọba lakúndínù kún wàlíyàdì kọrí sí àárín ológbò ní ẹgbẹ́ rẹ, àárín ẹlẹ́bọ ẹgbẹ́ rẹ. Kódà kó pé ààrẹ Rasaki ìbáwọn ológbò ni lọ́sà ń bá yí àwọn lẹ̀ ń bá ṣe. Ìmáàmù tó bá lóun òṣogbo ni, ó lóun ọ̀sẹ̀ bọ ni. Ìmáàmù tó bá lóun ọ̀wọ́ ẹgbẹ́ burú tẹ̀ máa ṣe, ó lóun ò ṣe ni. Ìta àfihàn yẹ ìmáàmù ní kókó pé ara rẹ̀ ń kèfèrí, pé òun ti di kèfèrí o, òun ti bọ́ sáàrin yìí o. Ìmáàmù dandan kó fi mọ́sálásí wálẹ̀ kọlọ́jọ́ yìí. Mi ò ní lọ rè jà ní Ẹ̀pẹ́, mi ò ní lọ rè jà ní Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n ẹnikẹ́ni ìlúkìlú, kódà kò jókòó, ẹnikẹ́ni tó pé èsè ara mùsùlùmí ọwọ́ ọjọ́ ìmáàmù ọ̀yọ́ kò ti wájà àwọn aráàlú gangan, àwọn aráàlú gangan tọmọ ọkọ mùsùlùmí à ń bẹ́ ń bẹ́ àrùn ò ní gbà fọ. Ẹ jẹ́ òye wa dáadáa.
Nígbà wọ́n gbé gbogbo wa la rí bí àwọn ọlọ́pàá ṣe bọ́ńdù ìmáàmù wọnú mọ́tò.
Ṣé ogun torí ẹ̀ ṣẹlẹ̀? Alẹ́ ẹ mẹ́jà máa lérí, ẹ mẹ́jà máa lérí mọ̀ sí o. Èyí tó yẹ ká mójútó, tèmi fẹ́ ká mójútó, aláwa ni ká kọ́kọ́ tó ra wa. Ìsìláàmù rẹ̀ dẹ̀rẹ̀dẹ̀ lẹ̀ ń ṣe ńlẹ̀ Yorùbá. Ìsìláàmù rẹ̀ dẹ̀rẹ̀dẹ̀ ṣé ìsìláàmù fi kọ́ wa nù dáadáa? Ká má sòótọ́, ká má lo ọ̀nà àlàáfíà, ká má lo ọgbọ́n àti làákàyè. Ṣé báwọn bàbá wa ṣe ṣe lánàá làwa ń ṣe yìí? Báwọn bàbá wa ṣe ṣe lánàá làwa ń ṣe yìí. Nígbà tí Ìsìláàmù dé sí Ìbàdàn gbáram, gbogbo nǹkan ní Ìbàdàn tó ṣe. Ó fi ààyè lẹ̀ fún kálukú láti ṣe, ṣùgbọ́n o, ààyè tá a fi lẹ̀ o, abẹ́ Olúbàdàn lẹ́wà o. Ẹ ẹ̀ sì gbọ́dọ̀ gbé nǹkan tó lè da ìlú ìrú wá. Ṣé flagging tó ní Báṣọ̀nù tí mo wí nígbà wọn ò dé, wọ́n dá ifá nílé ibo Olúyọ̀lé ni pé àáfàá ńlá kan ń bọ̀ nìbàdàn, yóò sì mógo wọ Ìbàdàn. Tó bá ti dé, ìwọ bo Olúyọ̀lé ní kò gbà lálejò. Ló fi jẹ́ pé lé ibo Olúyọ̀lé ní àáfàá ifá ni wọ́n dá tó fi gba Báṣọ̀nù. Ẹ sì lọ wo àwọn tó ní record long duration lórí ìmáàmù jù, ìran wọn ni. Ǹjẹ́ nígbà wọn dé, bàbá wa àgbà àkọ́kọ́, ilé ibo Olúyọ̀lé ló dé sí. Olúyọ̀lé mọ̀ ní Yemọja, Yemọja lolúyọ̀lé ń bọ, olóòṣà Yemọja lolúyọ̀lé. Ó sì ń bọ Ọya gan pẹ̀lú, Ọya àti Yemọja ní ibo Olúyọ̀lé. Oníṣẹ́ ń gbà àwọn àlùfáà, níṣẹ́ ń gbà àwọn àfáà, kò sì ṣe ìsìláàmù tó fi jáde láyé. Ẹ lọ wo gbòòrán ibo Olúyọ̀lé lónìí, bí ìbá ṣe mùsùlùmí ni wọ́n. Rìnrìn ní àwọn àmúra kankan kan, wọ́n bá lè dogun gógún wo ní ndì, gún wo ní ndì. Ìjọ tí wọ́n fi mọ́ọ̀mù yín mẹ́ ìlú, ọ̀rọ̀ òfin ìlú, à ń sọ̀rọ̀ nípa stéètì kọ̀ọ̀kan ló lófin rẹ̀. A lè gbà wọ́n mọ̀ràn ni, ẹ ṣe báyìí, ẹ gbọ̀nà àlàáfíà, ẹ ṣe gbákanṣàwó kan. Kódà nílùú ìlú síra wọn, bí agbára Olúwo ṣe tóun kò lè lọ pàṣẹ ní Kúta. Àṣẹ ilé ogbó ọ̀wọ́ Kúta, àṣẹ tí Kúta ọ̀wọ́ ilé ogbó. Wọ́n lè fìfẹ́ bára wọn ṣe. Tí nǹkan kan bá fẹ́ dé, ẹ bá fẹ́ sí ẹsẹ̀ gbé, wọ́n lè pè ṣàkíyèsí, à ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí láàrin ara wa. Bàbá agbára Àbàdàn ṣe lọlẹ̀ lánàá tí gbogbo òwò gbogbo tí ń jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì tó ń bẹ ní abẹ́ Ìbàdàn lánàá, ṣé bẹ́ẹ̀ ló ṣe ń bẹ lónìí? Olúwo lè fún Olúbàdàn nímọ̀ràn, Olúbàdàn lè fún Olúwo nímọ̀ràn. Ìní tẹ́ bá jọ wà nínú ilé, wọ́n lè ṣèṣe bàbá sọ́mọ. Ìní tẹ́ bá jọ wà nínú ilé, tẹ́ bá wà ń ta, ìṣe ọba sọ́ba òní. Ẹ gbọ́dọ̀ mọ àjọgbọ́, a gbọ́dọ̀ mọ àwọn nǹkan àti ìlànà ìlú. Kì í ṣe pé ká máa a gbọ́dọ̀ jókòó ń jókòó pé kí wàhálà ó ṣẹlẹ̀. Gbogbo wàhálà láyé, ìjókòó àlàáfíà náà ní ọkàn yìí rẹ̀ sẹ́yìn tẹ́wàá tí ìwájú pé ọ̀yà ẹ wá lọ yanjú ọ̀rọ̀ ni. À á kọ́kọ́ ṣèwádìí lórí ọ̀rọ̀ ni. Nígbà ọ̀rọ̀ ààlà Ìbàdàn àti Ìwó, nípa ọ̀rọ̀ Pápá àti Ògbùrò tó ṣẹlẹ̀, èmi ṣèwádìí, mo lọ káàkiri tí ẹ mọ ọ̀nàrẹ́bù gbà yẹn, ọ̀nàrẹ́bù Ṣúgà a apáta pètè apètè pátá ilẹ̀ rí, ọ̀nàrẹ́bù Ṣúgà ní bẹ. Mo lọ bá local government chairman, mo lọ bá baálẹ̀ Pápá, mo lọ bá Ológbùrò tí Olúwo fi jẹ, Ológbùrò tólúbàdàn fi jẹ. Mo sì lọ bá, mo lọ sáàfin Olúbàdàn, mo lọ bá Olúbàdàn, mo sì lọ bá kábíyèsí Olúwo. Kábíyèsí Olúwo sì ni wọ́n gbé mi lọ, wọ́n lọ fi gbogbo ẹ̀rí tí Ìbàdàn lòun ní. Wọ́n kọ "Welcome to Ìbàdàn old bridge" ẹ̀, wọ́n kọ síbì kan "Welcome to Ìwó" síbì kan. Nígbà mo lọ, mo ní kò sí tọ́jọ́ ń bẹ̀, mo dẹ̀ mẹ́rin wá. Èmi sì rí ẹ̀rí igun méjì lọ́kẹ́rì ilẹ̀ ibi kìíní dé. Lẹ́yìn ìgbà yẹn, èmi dẹ̀ ṣiṣẹ́, ṣùgbọ́n wọn ò pè mí sọ̀rọ̀ ju pé mi ń ṣiṣẹ́ tèmi lọ. Mo ṣiṣẹ́, mo máa àlà táwọn ẹ̀rí sì ń fojú hàn. Ẹ̀rí lẹ́jọ́ mẹ́ta mo sọ, ṣé Ìwó lọ́bọ̀ Ògbùrò ni àbó Gbùrò lọ́ba Ìwó? Ológbùrò kú àdàgbò ẹnu.
Ògbùrọ̀ sì míì sì tún bẹ. Lájí Abbas, ọ̀nà àbòmí lèyùn ìníjọ́ tí mufti náà ń sọ́ngbà yẹn ẹ̀yìn Ìwó ló nílẹ̀ dé Olódó. Mo ní ẹ máa wo nǹkan ẹ tí ọmọ ìtàn tó fẹ́ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ agboolé lẹ́rù pọ̀ ń sọ. Ìwó ló nílẹ̀ dé Olódó. So Ìwó ló nílẹ̀ dé Olódó. Tẹ́yìn bá ń bọ̀ láti wèyàn sí ní kan Ẹrùnmú. Ẹrùnmú kọ́ ní ìlú ńlá Òwu tí wọ́n kó kẹ́yìn tí wọ́n ti mólówó Akíjọbí ìgbẹ̀kọ́ lólówó Akíjọbí sá lọ. Ẹrùnmú sì ní kí n ṣẹgbẹ́ Ìwó. Ó ní tá a bá fẹ́ mọ ààfin ìṣẹ̀ǹbáyé, tá a bá fẹ́ mọ ìlú bí ìlú ṣe gírèdì sí, ó ní bá a fẹ́ máa kọ́ àwọn ibìkan láàfin. Ó mẹ́ta ń bẹ, oní márùn-ún ń bẹ, ó méje ń bẹ, ó mẹ́sàn-án ń bẹ, oní 11 ń bẹ. Àṣẹ́kùbọ̀ rẹ̀ sì ń bẹ lẹ́rùn mú dọ̀la. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ náà kọ́ la máa sọ. Tá a bá sọ ní ìsìn náà, níta wí náà kò tún ní yé yín, yọba sì yé yín àfikẹ́ béèrè, ẹ sì bẹ̀ wá ní àbá tó sọ fún yín. Wọ́n á ní so nígbà Ògbùrò tí èsè lẹ̀ wò, tí Ẹrùnmú tí èsè lẹ̀ wò, ìwà ni Olódó ọ̀jẹ̀lẹ̀ wò. Òwu ló ní gbogbo bẹ̀rù. Ìdínú tó ṣe pé ńgbà wọ́n fi ogun fòwú lé ibẹ̀ lólówó Akínjọbí lọ. Ìyẹn tó sì jẹ́ wọ́n dá òun sí Olúrókò, ní tó jẹ́ wọ́n dá Olúrókò ọbẹ̀ Ẹrùnmú sí, òun ni wípé ọba Onírìṣà Ilé-Ifẹ̀ ìbátan ni nídìí ìyá. Ṣé flagging ni àbí kí tó ni? Ẹ gbà wá lọ́wọ́ wọn o, wọ́n ti jù ú lẹ̀. Ẹ máa bá wa tẹ lọ́fẹ̀ẹ́, máa bá wa tẹ like.
Ọlọ́run ti sọ fún anú Al-Qur'an pé innama waliyukumullahu wa rasuluhu. Àwọn tẹ́ ẹ lè máa gbà fún, tẹ́ ẹ máa tẹríba fún, iná làwọn tó pé àwọn náà gba Ọlọ́run, wọ́n gba ànábì Muhammadu.
Ọ̀dà o. Àwọn tá a lè máa tẹ̀lé, tá a lè máa tẹríba fún, àwọn tó bá gbọ́ Ọlọ́run tó gbà nábì. Amẹ́ríkà ò gbọ́ Ọlọ́run, kò gbà nábì. China ò gbà, Russia ò gbà. Ẹ̀já gbémú sí wọn. Nígbà WHO tí wọ́n pàṣẹ nísìnyí under United Nations, òun kálukú yín rẹ gbélé o. Sáfù èjìká gbọ́dọ̀ kejìká, ẹsẹ̀ gbọ́dọ̀ kẹsẹ̀, ẹ̀ fúnra yín ní distant. Àti sọ pé bóun tí wọ́n ṣe jẹ́. Saudi gan tẹ̀lé, Saudi gan tẹ̀lé. Ànílẹ̀ Yorùbá, àní wèrè tí ń bẹ lára àwọn ẹlẹ́sìn Islam, ẹja kọ́kọ́ mójútó. Ta kàn ń ran kùkú dì í, ẹja mójútó. Iṣẹ́ púpọ̀ lẹ́yìn láàṣìṣe dáradára. Ibo ni òṣìṣẹ́ láàrin mùsùlùmí ní àbí láàrin Kristian àbí láàrin ẹlẹ́sìn ìbílẹ̀ tá à ń jọ àjò rẹ̀yìn dáradára òsì tó yẹ ká mójútó àmójútó fún gbogbo wọn. Bàbá àmọ́ bá wí nígbà mo ti ẹ̀wọ̀ mufti náà gbé kinní kan jáde, kinní kan lọ́wọ́ kọ́ ṣe kinní kan wá dà, kí ló fi ṣàǹfààní fún wa lónìí? Kò síbi tí mò sí kárí ayé, ó ń develop ni lásán. Lẹ́rù pa àwọn scientists, àwọn èyìnbó tí wọ́n ń dáàbò bo Ifá, tí wọ́n ń dáàbò bo Ifá nígbà wọ́n mọ tí ń bẹnu Ifá ni. Má sì gbé èèyàn wá, ẹ gbọ́ dẹ́ndẹ́ bọ́rọ̀ Ifá ṣe débi kọ̀ǹpútà, gbogbo kóòdù ojú odù Ifá ó ṣe débi kọ̀ǹpútà tá à ń lò lónìí àtọ̀pọ̀lọpọ̀ nǹkan míì. Ṣe rò pé sáyẹ́ǹsì wa ẹsẹ̀ bẹ̀rẹ̀ ńlẹ̀ Yorùbá? Ṣùgbọ́n nígbà táwọn Fúlàní tẹ́ ń ka tíra Fúlàní tí ò jẹ́ ní làákàyè, wọ́n á sọ ìtàn Odùduwà náà lẹ́ẹ̀mọ́ aláàdù Odùduwà kọ́ ló bẹ̀rẹ̀ ilẹ̀ Yorùbá, tó Odùduwà náà lẹ́wàá máa mú mọ́wọ́. Wọ́n tó ti ń flag wa ní, ẹ dákun, ẹ fi wá lọ́rùn lẹ̀. À ń sọ fún yín pé ilẹ̀ Yorùbá ti wà more than 5,000, 7,000 years. Sáà mọ́ tá à ń sọ ni àwọn mẹ́rin wà wé sáláàlọ́. Ọ̀rọ̀ táwa bá dẹ̀ sọ, àwa rí nǹkan fẹsẹ̀ lé. Ọ̀rọ̀ táwa bá sọ, àwa rí nǹkan fẹsẹ̀ lé. Ẹni tó lè, àwọn tó lè kó ọ̀rọ̀ ọrú wa dànù iná làwọn bàbá mi, Professor Tóyìn Fálọlá, tí wọ́n jẹ́ professor ní Yunifásitì Texas lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Àwọn àgbà báwọn, àwọn àgbàlagbà professor ni o. Àwọn wọn lè pè wá pé, ah, Lájí Abbas yìí tó sọ báyìí báyìí ni, báyìí báyìí, ó kù díẹ̀ ni. Èyí sọ pé mi mọ̀ mọ̀ jù wàá mẹ́rin wá tọrọ máa lè ọ̀rọ̀ ní jáde lẹ́nu mi. Màá sọ̀rọ̀ tí ò tó nǹkan ọ̀rọ̀ kínní kásá là ń sọ̀rọ̀ sá, sá là ń sọ̀rọ̀ sá.
Ẹni pé wọ́n ń tẹ̀lé Al-Qur'an, Wọ́n ń tẹ̀lé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn tí wọ́n lè tá a lè gbà fún un, authority bá ń bẹ lọ́wọ́ wọn. Yes, ọba authority ni. Tó bá jí ọba tó ní authority lọ́wọ́, ó lẹ́tọ̀ọ́ láti lọ yọ ìmáàmù tàwa, àyàfi ká pa àjọ ń ṣẹ̀sìn ni, àyàfi ká pé àjọ ń ṣe ẹ̀sìn ni. Ìwọ náà member ni.
Tá a bá jọ ń ṣe ẹ̀sìn náà, ṣé tá a bá tiẹ̀ jọ ń ṣe ẹ̀sìn náà, sọ́lẹ̀tọ̀ kó yọ ìmáàmù? Tá a bá jọ ń ṣe ẹ̀sìn náà, sọ́lẹ̀tọ̀ kó jẹ ìmáàmù? Àlọ́rọ̀ ẹ̀ ọgọ̀rọ̀ gbẹgẹ́. Tá a bá jọ ń ṣe ẹ̀sìn, ìdínú ní Ìbàdàn, a ní káńsù aláwọn tó ṣe pé àwọn mọ́gàjì mọ́gàjì mọ́gàjì, àwọn àlééfà wa. Àwa ní káńsù ọ̀dà pé sáwọn 10 ni pẹ̀lú bàbá wa ìmọ̀ wọn jẹ́ 11, tó pé bí a sì ní lọ́dún Olúbàdàn náà la ní. Tí èdè àìyedè bá fẹ́ wá, tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀, àwọn ẹni gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn, gbogbo mùsùlùmí kan wọ́n bára wọn fa nǹkan, wọ́n bára wọn ṣe gbàkàṣàwó kan, ilé Ìmáàmù Ìbàdàn ni wọ́n lọ. Tó ṣe pé wọ́n lè wà bẹ́ẹ̀ látàárọ̀ ṣúlẹ̀, ọ̀rọ̀ ẹjọ́, ọ̀rọ̀ pé ó fẹ́ ṣe kinní kan, ó fẹ́ gbalẹ̀ mi, ó fẹ́ ṣe kinní kan, oríṣiríṣi ọ̀rọ̀. Torí pé ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tá a bá ń sọ pọ́rọ̀ ẹ̀sìn, ìtọ́rọ̀ ẹ̀sìn, ìtọ́rọ̀ gbé ìlú ó kó pọ̀. Wọ́n ìyìn tí ń pa kèfèrí àti mùsùlùmí pọ̀, ìyìn tí ń pa kírísítẹ́nì àti mùsùlùmí pọ̀ náà ń bẹ tí wọ́n kó lọ sọ́dọ̀ Ìmáàmù Ìbàdàn tí wọ́n sì ṣe. Àwọn ó sì lo ìrírí pé àwọn ti wà ń bẹ̀ tipẹ́, báwọn náà ó ní iye ìmáàmù táwọn náà ti jókòó, tí wọ́n ń nàgà wò, tí wọ́n rán wọn ṣẹ́ lọ pé lágbájá wá, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ táwọn náà lè súnmọ́ wájú wọ́n bá láyé ìmáàmù kinní kan ìtàládùn sí tí wọ́n pe ọmọ wo lọ́wọ́ à ń bẹ̀ yẹn, gàtà náà lọ pé kinní wá. Nígbò ya kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àwọn náà lè wọlé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n ń sún mẹ́gbẹ̀ẹ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, àwọn náà dórí àpèrè. Ìrírí náà àtàwọn tó ń bẹ ń bẹ lónìí ni wọ́n fi wá máa ṣe ìdájọ́ ẹ̀sìn. Ìkànnì sí pé a kàn máa kí nǹkan gírì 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 gírì, àlọ́ máa fà á là wa, àwa sì mọ báwọn bàbá wa ṣe ṣe ìsìláàmù, ìsìláàmù sì yé wa táwa ń sọnù, àwa sì ríran rínú ilé àríta àníran dẹ̀rẹ̀dẹ̀ ní ìsìláàmù tá à ń ṣe lónìí tọ́pọ̀ dẹ̀rẹ̀dẹ̀ wa ti pọ̀ jù. Progress wo la mú bá ìsìláàmù ọ̀hún? Progress wo la mú bá population tá a kàn pọ̀? Ànábì náà sọ pé tó bá dàsùkò àtúbọ̀tán ayé á kàn pọ̀ pọ̀ kókó ni tí ò ní sí wúlò. Ìwúlò náà níbẹ̀ lára wa. Ẹ̀sìn gbogbo mùsùlùmí Nàìjíríà, fóònù ní ọyẹ dá kọ́ńpì. Ṣèjọba náà wọn ò fún yín láńsẹ̀nsì, ọyẹ máa ṣe fóònù. Tẹ́ bá ti wá ṣe fóònù, ọyá ká ẹ̀yin mùsùlùmí o, fóònù tẹ́ mùsùlùmí ṣe ni kẹ́ ẹ máa rà, á bá yín rà, ẹ ṣe. Bá ṣe pé ẹ̀yin kírísítẹ̀ náà ni ẹ ṣe fóònù o, ẹ̀yin kírísítẹ́nì o, fóònù táwa kírísítẹ́nì ṣe ni o, á bá yín rà, ẹ ṣe. Bó ṣe pé ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀ ni ẹ mójú ẹ develop technology, ẹ̀ ń sòsì kí ọ̀rọ̀ wọn jẹ̀mọ́ọ̀mù wọn jẹ̀mọ́ọ̀mù náà ni wọ́n bú yẹn jẹ̀mọ́ọ̀mù bá kírun mi lé Ọlọ́run ò ní ìgbà. Ogun ẹ̀sìn kékeré wí, ogun ẹ̀sìn ti dé. Mi ní ogun ẹ̀sìn wo ní dé? Ó dé mọ́sálásí, wọn ní ọmọ kírun, ogun ẹ̀sìn ti dé o. Ọwọ́ mọ́sálásí wọn lé ọ padà. Ṣé gómìnà ló ti mọ́sálásí ni àbọ̀bà? Ìbẹ́yìn náà lẹ̀ ń lé àwọn èèyàn mọ́sálásí. Nǹkan burúkú tẹ̀ ń sàṣírà yín, nǹkan burúkú tẹ̀ ń sàṣírà yín. Ẹ̀ níjà gbádùn láyé nídàjí gbà bá ṣàìsùn lẹ́wàá mú máìkì ìyá kínní kan. Ìjọba sì ti ṣòfin, ẹ̀yin máikrófóònù yín lẹ̀. Òfin tí sọ bá ṣe dáa gbogbo, torí pé ìlú tá a wà ẹ́, mùsùlùmí bẹ́ẹ̀ tí ṣe mùsùlùmí, kódà àwọn sádìgì, àwọn ilẹ̀ lábáwá, àwọn gan ti ń rìdúùsì kínní yẹn, torí pé ànábì gan ò lè gbà kí ni ká fi kó tiwa kó nira bẹ́ẹ̀ lómi. Ìsìn Ọlọ́run pẹ̀lú àlàáfíà ni. Ẹ bá dé Amẹ́ríkà, tẹ́ bá dé Europe, ẹ rí ṣe ariwo microphone wọn ń disturb sí àwọn èèyàn wá torí ẹ̀ kírun níbẹ̀, àbí church ò sí níbẹ̀? Ìdẹ́sẹ̀ gbófin tẹ́ gbé kalẹ̀, àwọn church náà tẹ́ máa ń so megaphone mọ́ta, ṣé wọ́n dánwò l'Amẹ́ríkà? Ẹ̀ tẹ̀ ní mà pé church ń bò mí, ẹ̀ ní mà pé church ń bò mí.
Member wa ni ọ́, nǹkan kan náà jọ ni wá. Ló fi jẹ́ pé tipẹ́tipẹ́ àwa ń tẹnu mọ́ yí pé ẹgbẹ́ àwọn ọba kúrò ní abẹ́ èyíkéyìí ọba, ẹgbẹ́ àwọn imam wa, ẹgbẹ́ wọn kúrò lábẹ́ èyíkéyìí ọba tí ìbá ti sara wa. Tọ́lá pé constitution kan lẹ bá kọ, tọ́lá constitution lu yín, Tó ní ọba ní máa yọ ìmáàmù, onísì máa yan ìmáàmù. A jẹ́ pé ẹ lọ bend constitution yín. Ọba tó bá jẹ́ mùsùlùmí ni kó máa bá wí. Nígbà tí ọba mùsùlùmí bá ń ṣe ìjọba tó sì fara mọ́ àwọn ìmáàmù, tó gbà pé nǹkan kan náà jọ làwọn, so wọ́n lè ṣe mara kán jọ yọ ìmáàmù láṣẹ ọba. Mùsùlùmí ni wọ́n náà, àjọ ń kírun ni. Àmọ́ ṣọ́ọ̀ṣì lọ ń lọ, àwa náà lọ yọ ìmáàmù mọ́sálásí sọ́bàlà káyìí mú ẹdùn náà. Ní tí mò ń sọ yìí, ẹ sọ ibi náà tí ọba kan ti lágbára àti yọ pásítọ̀ chọ́ọ̀chì kan.
Kò sí, nígbà tí wọn ò gbéra wọn sábẹ́.
Ọba tó lọ jẹ́, kódà kó jẹ́ ọba Christian gan, tó ní agbára àti yọ pásítọ̀ nílẹ̀ Yorùbá yìí, ẹ sọ ibi náà tí ọba kan ti ní agbára àti lọ yọ pásítọ̀. Tí tọ́ka sí pé ẹ̀yin mùsùlùmí tẹ́ bá tako tí mò ń sọ yìí, àbẹ faramọ́ kí ọba kèfèrí kankan lọ́wọ́ bá yín yọ ìmáàmù, kọ́ lọ́wọ́ bá yín yọ ìmáàmù, olórí burúkú ni yín.
Àfaramọ́ gbà Ká má bàa jọ lórí burúkú.
Olórí burúkú gidi. Ẹ sì máa gbọ́.
Àfaramọ́.
Fatiwa.
Àfaramọ́ o, kí wọ́n tó ṣe fatuwa, àfaramọ́ ká má bàa jọ lórí burúkú o, torí chief imam wa ní kinní ti fi èpè balẹ̀ Mufti tàwọn ìwò, wọ́n fẹ́ gbé fatuwa kalẹ̀.
Kò dẹ̀sẹ̀ tó lè takò torí àbá bá pé tó kéwu o. Èyíkéyìí ọba tó jẹ́ pé kì í ṣe mùsùlùmí, ó wá sọ pé òun yọ ìmáàmù kan, òun á fi ìmáàmù kan jẹ, èèwọ̀ ní kẹ́ kírun lẹ́yìn irú ìmáàmù tí kèfèrí fi jẹ ńgbà tó yọ ìmáàmù tẹ̀yìn. Kò dẹ̀ sí tó burú, ìmáàmù náà ni ó sì máa jẹ́ lọ. Ó lè lọ dá Central Mosque tiẹ̀ lẹ̀. Ẹ̀yin gbogbo ìlú ibi tí mùsùlùmí wà, ibikíbi tí ọba kèfèrí bá ti yọ ìmáàmù yẹn, ẹ lọ dá Central Mosque mi lẹ̀. Ẹnikẹ́ni tó bá kírun lẹ́yìn ìmáàmù míì tí kèfèrí tó yàn, Ọlọ́run ní gbàrún ẹ̀.
Ṣe gbọ́?
Ẹ ti wọ gbónú.
Ṣe rí báwọn ìdí nìyí tó ṣe wípé Bá dé àdáyídì ìlú mọ̀mọ́, òfin tí sẹ̀ríà gbé kalẹ̀ tí tírà sọ nípa jumat, gbogbo àwọn ìjọba ìdè jímọ̀ bíi mẹ́ta lè wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn.
Ọba tó lágbára.
Yídì tí wá di yídì agboolé. Unity tí Islam mú wá dà? Yídì ìtẹ́mi mọ̀ ní pé yídì kan ní máa wà fún, torí ẹ̀ẹ̀kan náà là ń lọ lọ́dún. Á lọ yídì ààwẹ̀, á lọ yídì iléyá. Ní tí wọ́n tún máa ń lọ yídì fún, bóyá òjò rọ̀ nílùú, wọ́n máa lọ bẹ̀ lọ́ọ̀ ní yídì, àbí tí wọ́n bá rí i pé wàhálà kan fẹ́ ṣẹlẹ̀ nílùú, àwọn bàbá wa máa ń ṣe tí wọ́n ní tó ìjọba á lọ ṣàdúrà ní yídì o, tí gbogbo ìlú ó dẹ̀ lọ. Àwọn bàbá aláwọ̀ táwọn bàbá wa máa ń ṣe kì í sábà, ẹ̀kọ́ kan náà ni. Wọ́n lọ dá yídì mi, wọ́n lọ dá mọ́sálásí mi lẹ̀. Ẹ mọ̀ pé torí èèyàn láàfin wà lè jẹ́ náà, wọ́n lọ dá mọ́sálásí mi, wọ́n lọ dá mọ́sálásí mi lẹ̀. Nígbà tí dá mọ́sálásí lẹ̀, ohun tí túmọ̀ sí pé ibẹ̀ làlejò náà wá wà. Ká gbọ́nà àlàáfíà, ọ̀nà pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọ̀nà bí nǹkan ó ṣe níyanjú. Ẹ ti rí tí ń bẹ lẹ́mìíràn àwọn wọ̀nyí. Sọ̀rọ̀ àlàáfíà ni, ọ̀rọ̀ àlàáfíà kọ́. Ǹjẹ́ àáfàá yìí lọ sí Ẹ̀pẹ́ bó ṣe lọ níjọ́ tí ó lọ bá wọn ní Ìlọrin pé Olúwo ọ̀gbọ́ràn kí wọ́n wá bò nà, tó ní Olúwo mùnáfìkì ni, gómìnà mùnáfìkì, adájọ́ mùnáfìkì, ọlọ́pàá mùnáfìkì, alábọ̀dé ní jẹ́ bẹ́ẹ̀ o, alábọ̀dé tó lólúwo alábọ̀dé, torí mùnáfìkì alábọ̀dé ní jẹ́ bẹ́ẹ̀. Olúwo mùnáfìkì alábọ̀dé, ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun alábọ̀dé, gbogbo ọlọ́pàá ilẹ̀ Yorùbá tiẹ̀ ní àti gbogbo wa, ó ní gbogbo wa alábọ̀dé ní wa, òun nìkan lòun ẹ̀sẹ̀ alábọ̀dé. Ìjọ wa lọ sẹ́pẹ̀ẹ́ kó lọ ṣèwádìí kí ní í ṣẹlẹ̀. Ìyá ọ lọ torí nígbà tá a bá ń gbọ́rọ̀ lókèrè, téèyàn bá wá dé bẹ́ẹ̀, téèyàn gbọ́gun ọ̀tún, kéèyàn gbọ́, kò sí nǹkan míì tẹ́jọ́ fi ń pẹ́lẹ́ ẹjọ́ a máa ń sọ. Adájọ́ gbọ́ tọ̀tún, yóò gbọ́ tòsì. Ẹ̀ ta tún lẹ́lẹ́rìí rẹ, ẹlẹ́rìí náà ó tún wá rojọ́. Ẹlẹ́rìí mélòó lẹ fẹ́ mú wá? Ẹlẹ́rìí kan ni, ah, lágbájá náà tó dé, ah, báyìí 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 ni, ah, ẹlẹ́rìí ó sojú mi. Tẹ́jọ́ máa fi pẹ́ nù. Nígbà wọn bá wá gbá gbogbo ẹ̀rí jọ, adájọ́ ó wò, yóò wá farabalẹ̀ wò sọ́tún, yóò wò kí leléyìí wí, kí leléyìí wí, kí leléyìí wí. Nígbà adájọ́ bá wá wò síra wọn ni wọ́n wá gbé ìdájọ́ kalẹ̀ lé lórí. Èèyàn máa ń ṣèwádìí ni. Ọlọ́run sì pa wá láṣẹ ká ṣèwádìí. Ṣe pé ká wá máa lérí ogun? Kí la fẹ́ gbà mí kí wàhálà máa ṣẹlẹ̀ nílùú Ẹ̀pẹ́? Ẹ̀pẹ́ sì tó pé méjì, ó tún wá gbẹpẹ́ gẹ́.
Àwọn Ẹ̀pẹ́ ti Èkó tí wọ́n wá nígbà wọ́n yọ ọba tẹ́ wá jókòó, àwọn tìjẹ̀bú àwọn bẹ́ńbẹ́. Ẹ̀pẹ́ alálùkùránì, àwọn tó ń wá láti Èkó, àwọn mú ìsìláàmù, ìsìláàmù ń bá wọn bọ̀ ni. Nígbà wọn débẹ̀, àwọn Ìjẹ̀bú gbà ní fi ń jẹ́ pé Ẹ̀pẹ́ pín méjì, mọ́sálásí Jímọ̀ ọba pín méjì, mọ́sálásí Jímọ̀ ìlú náà pín méjì. Ṣébi tá àti ní farabalẹ̀ nu, tá àti ní farabalẹ̀ nu. A kọ́kọ́ mọ ìtàn, a mọ ìtàn, a mọ ìpìlẹ̀ ká tó lè dá ẹjọ́. A mọ̀ wò ní àti gbàgbé àná. Wọ́n máa sọ rádaràda, máa ṣe kinní kankankan. Islam ò rí báyìí. Wàláì, mo tún fọwọ́ Ọlọ́run búra, kò sí ẹ̀sìn kan láyé tí ń pe ní lọ síbi aburú. Ìwà àwọn èèyàn ni. Kódà sẹ́mi tí mò ń sọ̀rọ̀ mi ṣe mùsùlùmí. Gbogbo bá a sì ti ń gbọ̀nà láfẹ́ lójú àwọn kan àìsàrà wọn, táwa náà bá wọn lùlù kówókówó, kọ́ dàrú kọ́ dàrú, wọn ò sì ní jáde. Nígbà ẹ ṣàkíṣàkí dálẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, ẹ wo iye ẹ̀mí tó sọnù, ọmọ tiẹ̀ náà kú. Ẹ wo iye ẹ̀mí tó sọnù, ẹ wo iye ọmọ tiẹ̀ náà tó bá lọ. Lójú wa ní ìsìn, wọ́n ti kúkú sẹ̀yí dínú àbí ńgbọ́ gbádùn ọjọ́ ìgbéga tọ́lọ́ ń bá ṣèṣirò lórí àmọ̀ kan tó pa wọ́n, lórí àmọ̀ kan. Ànábì wa Muhammad sọ̀sọ̀lá, Ọlọ́run ní alẹ́lẹ́ ẹ fi Mẹ́ka alẹ̀ fún wọn. Wọ́n ń dúró dìjọba, àwọn dúró ti olórí ológun pẹ̀lú bọn. Àìmọ̀ kan ló pa wọ́n. Jihad kan bẹ́ẹ̀ bá ṣe jihad, ẹ̀jọ níbọn tẹ́ ẹ̀jọ fèsì ara yín nítorí pé jihad nu. Èèyàn ń yàn bọ̀ wọ́n lẹ̀ lóko, ó kúkú sàárà dáradára.
Láti lu authority ẹ̀ iná ẹni tó bá gbà yìí pé èmi ò mùsùlùmí lè mi, ọwọ́ ń bá wọn parí ìjà, gbogbo wọn á fẹnu kò yìí pé ọ̀dà kí mọ̀mù step down, ọba wa fàṣẹ sí i nígbà tó bá náà ti jẹ́ mùsùlùmí. Àmọ́ ọ̀sẹ̀ mi kò fara mọ́ mi, kò láìkè mi tí mo jọba, kò jọ yẹn gbé tá à ń ṣe, kò máa gbọ́rọ̀ sí mi lẹ́nu. Bí ọba gbọ́rọ̀ sí ọ lẹ́nu, kò gbọ́rọ̀ sí ọ lẹ́nu náà nù. Ẹ tó lè ṣẹ̀ táwa mùsùlùmí tó fi yọ òun náà ní kò ṣe Ọlọ́run tàbí kò ṣànàbí, kó ṣe Ọlọ́run tàbí kó ṣe ànàbí. Kódà tó bá ṣẹ̀ wá kápá fẹ́ tẹ̀lé ànábì Muhammad ní àlè yọ, àmọ́ tó bá ṣe Ọlọ́run tó ṣànàbí pẹ̀lú mẹ́jẹ̀mú, kó wá kéde pé òun ti di kèfèrí. Ànábì ní ká máa yááfi rẹ̀ ní gbogbo bí mistake tó bá ṣe, àyàfíjọ́ tó bá tó kéde pé òun ti di kèfèrí o, tánàbí kọ́ wa nù. Ṣé náà wà ní kèfèrí kan wá sọ pé òun fẹ́ yọ ọ báyìí, yóò lọ máa lẹ̀dí àpò ẹ̀ńtọ́ lẹ̀dí àpò pọ̀ mọ́ ọba tó jẹ́ kèfèrí láti yọ ìmáàmù, olórí burúkú ni. Mi ò wá after kí n support ìmáàmù tí ń ṣe àìdá o, ṣùgbọ́n àìdá rẹ̀ ẹ̀dá padà sí àárín àwa mùsùlùmí tá a gbọ́ lọ́n gbọ́, tá a ṣẹbọ, tá a sì jọ yẹn lẹ́bọ, tá a sì papọ̀ mọ́ yẹn lẹ́bọ, kí ẹ sì pé bàtà wá ń.
Wọ́n ó kó ọ̀rọ̀ Ẹ̀pẹ́ wá bọ̀ ní Ìwó ni. Wọ́n ó kó ọ̀rọ̀ Ẹ̀pẹ́ wá bọ̀ ní Ìwó. Ọmọ pé wò ẹ̀yìn ń kọ́rọ̀ wò ó lọ Ìbàdàn abẹ́ ń kó lọ Ẹ̀pẹ́. Aláàkọ́kọ́ ṣèwádìí kí ni tí ń ṣẹlẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe adẹ̀ ní sádà aláàfáà tó ṣe wípé ó dúró déédéé. Òun náà ni àáfàá Saheed Ali Mubarak tó dúró déédéé, tó ṣàlàyé gbogbo ẹ̀, tó jẹ́ gbogbo owó orí tí ń lọ ń bẹ̀ pé èyí tí ń lọ ní bó ṣe rí ní bó ṣe rí ní ọ̀rọ̀ yìí ọ̀ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Irú program tí àáfàá yìí ṣe, agbórílẹ̀-èdè tí orí wa ti pé ni. Ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì lẹ́tọ̀ yìí kí wọ́n document ẹ̀ ni, kí wọ́n tẹ̀ jáde kó wà ní library. Odidi course kan làáfàá yìí ṣe ní program yẹn. Lọ wo Islam, ó dàgbé Islam TV náà ni ní lórúkọ page àfa Islam TV. Ẹ lọ wò ó lórí ọ̀rọ̀ Ẹ̀pẹ́, almost 3 hours. Àfa ẹ̀fín tó lé ní 2 hours ṣàlàyé gbogbo bọ́rọ̀ ṣe rí. Kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ láì ní kúrò lójú kan, ẹ bá lè dogun, ẹ lè dogun kó dogun, ẹ bá lè dogun. Ogun wo ní ń di ogun wo ní ń di kí ní ń dogun, kí ní ń dogun, kí ní ń dogun, ogun wo ní ń di láì ní kúrò lójú kan. Ẹ kàn fẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ṣòfò lásán. Àwa ń sọ, à ń pèpè fálàáfíà.
Ibi tálàáfíà bá wà ní ìlọsíwájú wà. Á dẹ̀ ń sọ fúnjọba, ẹ kọ́ṣẹ́ àwọn people yìí, ẹ kọ́ṣẹ́ àwọn people yìí. Ǹjẹ́ pásítọ̀ ni o, ǹjẹ́ àáfàá ni o, ìjọ oníṣẹ̀ṣe ni o, tí bá ti ń wí jargons lẹ́nu, ẹ ṣáṣàn wọn. Ṣé wọ́n lè dẹ́ gbogbo ilé wò ní Europe? Àbẹ́ lè dẹ́ wò lamẹ́ríkà? Ṣé lè dẹ́ gbogbo òsì tẹ́ ń dánwò ní Europe àbá Amẹ́ríkà? Saudi gẹ sọ́fàyè gbára dáradára yìí. Ìmáàmù kan wí náà dandan Saudi, wọn orí múbàrí náà wọ́n ti wọ́ gbogbo àwọn tó ń kírun fún mi ẹsẹ̀ ń wò ó nìtẹ́ ń wọ́ ọ lọ. Ẹnìkan ò torí ẹ̀ dìde gbẹ̀yìn ọlọ́pàá ẹ fílẹ̀ tẹ̀pẹ́ gan nígbà wọn mú bọ́nú mọ́tò. Èmi rò pé kẹ́pẹ́ ọ̀la náà ni. Jẹ́jẹ́ jókòó jẹjá gbọ̀nà àlàáfíà, kálàáfíà ọba wà nílùú ni. Ká pé ọ̀tún, ká pé òsì, ẹ bá wọn sọ̀rọ̀. Tí mọ́ọ̀mù tẹ́ ń yọ àti tí ń bẹ́ńbẹ́ àti gbogbo wọn, ẹ ká sọ. Tẹ́ bá dá ààfin ọba ẹlẹ́pẹ́ gan, tẹ́ bá bó lè ṣe rí, òǹkálukú náà ni ó rí wí, òǹkálukú náà ni ó rí wí. Béèyàn bá ti kìlọ̀ fọ́kànjú ojú rẹ̀, ẹ mọ̀ ṣe mọ̀ọ́mù kí torí kí làwọn èèyàn ṣe ń jà sí ìmáàmù? Ìbí torí ayé kó lè máa pè wá ní ìmáàmù ni. Ìmáàmù wa ní ń bọ̀, ìmáàmù yín ní ń bọ̀, iná ilé lẹ́ẹ̀fì wà lìjẹ́ náà. Ó dàbí àwọn ọmọ kan tó rí mi lónìí ni, ah, àárẹ̀ òpìtàn tèmi ò tẹ̀ wàá mọ̀ pé àwọn ẹni mímọ́ mi ní ah, ní mélòó láyé ọ̀hún àwọn á ṣe nígbà mo ti wá jàre òpìtàn, ìyún ni ó gbé mi wà lìjẹ́ náà. Nígbà wọn bá tó kọ̀rọ̀ mi wò tó dáa ju gbangba mi lọ.
Jà a lọ mú ẹlẹ́bọ pọ̀ mọ́ra. Àwọn ẹlẹ́bọ wa kọrí sí mọ́sálásí, wọ́n á lọ ti mọ́sálásí pa. Àwọn olóògbé ni wọ́n á lọ ti mọ́sálásí pa. Gbogbo kíbi tẹ́ ẹ bá ti hàlá wọn bẹ́ẹ̀, kódà kẹ́ ẹ ti máa kírun ní Central Mosque kan fún 100 ọdún.
Mufti, àwọn àfáàní lọ bá wọn ṣàdúrà, abẹ́ wọn wọ́n ń sá sí, àwọn náà wọ́n ń náwó fún wọn. Àbí mufti, nígbà tá a fa náà ti lọ pàtí eléré, èèyàn dáadáa làáfáà mi. Bẹ́ẹ̀ nìkan ṣe kándúkándú, bẹ́ẹ̀ nìkan ṣe kándákándá, ẹ bá mi fi kálámù gbé dídìdí dídìdí, èèyàn rere làáfáà mi. Ṣèbíbi títí ń bẹ̀rẹ̀ nu, abẹ́ ti gbàgbé táwọn àáfàá ti ń jókòó pẹ̀lú wọn, bóun ò ṣe ní yọ wọ́n ní mọ̀ọ́mù. Wọ́n pẹ́ kí wọ́n tó yọ wọ́n láyé gan. Ṣé mọ̀ọ́mù wọn yọ wọ́n, wọn èèyọ wọ́n láyé? Sáwọn kan pilẹ̀ lẹ́wọ́n sẹ́yìn, wọ́n pilẹ̀ lọ́run. Àní ẹja tún tó ti ń bàjẹ́ ṣe. Bó ṣe wà láàrin Christian náà ló wà lẹ́sẹ̀ níbilẹ̀, ló wà lọ́dọ̀ àwa mùsùlùmí. Ní làwa máa sọ ká mọ̀mọ́ á máa ṣe kéńdékéńdé. Nígbà tí kan ń wí, yóò bá wá wí Ìlọrin, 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 ẹgbẹ́ ẹ̀sìn wa níbi ọ̀dà ni wọ́n ń gé orí èèyàn nílọrin, ní wọ́n ń gé orí èèyàn lé Haúsá tí wọ́n ń para wọn, tí wọ́n ń ṣoògùn owó. Àní ẹ jáde, gbogbo ẹ̀yin àáfàá àtàfáà lọrin àtà gbogbo àáfàá ilẹ̀ Yorùbá, ẹ̀já wa máa búra. Ìmọ̀ tí rẹ̀ nìkan kan jáde o, bóyá ẹnìkan sì ti búra lẹ̀ tí sẹ́ńdì ẹ̀ sí mi, èmi ò rí kankan tó ti wàá búra kó àfi Kùránì ṣépè ẹ̀yìn tẹ́yìn gán mọ̀ pé tiyín ti ta láyé. Tẹ́ ẹ bá bá báyìí kú, ẹ pẹ́ náà ju súyà tí ọ̀tà lọ. Ẹ mójútó yín o mọ̀. Ẹ wá máa búra gbogbo yín. Nǹkan méje tí mo ní ẹ búra lé lórí, ẹ wá búra. Ìbáwa kú ni àwa ń lò lẹ̀kẹ̀ ọ̀ya, àwa ti búra. Ẹ̀yin tẹ́ ẹ lò lẹ̀kẹ̀ pẹ̀pẹ́ yìí la Ìsìláàmù yín pé ẹ wàá sọ tíra tó sọ pé lẹ̀kẹ̀ lílò o. Tẹ́ bá ti lè rí tánàbì ti sọ alukuran lọ́sọ́ o, àbádìsí ni pé lẹ̀kẹ̀ lílò ọ̀dà. Ẹ má jẹ́ ń gbọ́ pé ẹ bá lo nǹkan táwọn ẹlẹ́bọ kọ́ ní lo ìlẹ̀kẹ̀ o, torí àwọn tó ṣe aago agogo ọwọ́ mi tí ń ró kogo kogo, wọ́n ṣe mùsùlùmí o. Èyí tí mo lò yìí o, wọ́n ṣe mùsùlùmí o. Òkà yìí nìkan ó dàgbé Tọ́kì ló lóòka yìí o. Àwọn eléyìí China ló ní o. Amẹ́ríkà bó ṣe kàǹkà tó ń China ló ń ṣe nǹkan fún wọn o. Mo tẹ̀ tó gba táàpù kan lónìí, nígbà máa tó wò ó, wọ́n ṣàkọ PRC. Ah, mo ní òkè People Republic of China, ó ti yé mi o, ó ti yé mi. Irọ́ wo la pa fúnra wa? Ẹ̀mẹ́ni Ọlọ́run paná Adẹ́bọrẹ́, gbésùnà ànábìgá rẹ̀bídí àṣetánì ilẹ̀. Àwa ń pariwo kọ́ lọ́ọ́ padà Adẹ́bọrẹ́, a sì ń kówó wá ra nǹkan lọ́wọ́ àwọn Adẹ́bọ. Àlẹ́ ẹja ṣe tiwa ìgbọ́nla tó mọ̀ pé ń ṣàdúrà 100% gbogbo bí mufti ṣe wà, aṣọ tó wọ̀ ṣìnkó bọ́ba ní Saudi ló ti rà, àwọn ni wọ́n ń kó fún wọn. Fìlà ní o, máìkì irú ẹ̀ ní, irú ẹ̀ ní máìkì ní o. Gbogbo tèrò tí fóònù China ni. Àwọn ẹlẹ́bọ, ẹbọ, ẹbọ.
Àwọn ẹlẹ́bọ tààràtààrà. Islam kó wa lẹ́kọ̀ọ́ púpọ̀. Ó ń ká mufti lára lóòótọ́, bí ó ṣe bí ṣe ń ká èmi náà lára, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ wá wà balance. Wọ́n rí bí Islam bá yanjú níwò, ṣé bẹ́ẹ̀ ló ṣe yanjú lọ́pọ̀lọpọ̀ ìlú? Tí Islam Ìwó tí ẹ bá yanjú, tí tèmi yanjú, ṣé bẹ́ẹ̀ ló ṣe yanjú lọ́dọ̀ ẹlòmíì? Àbí gbogbo àwọn tí wọ́n mú tí wọ́n ń górí èèyàn, àwọn àáfàá náà kọ̀ ṣebí láti ní wọ́n wá búra, tẹ́nìkan kan ò lè búra o, ò lè búra. Iná fi ń flag yàtí wọ́n gbé Kùránì wọ́n wá búra. Èmi mọ àwọn àáfàá tó lè búra, mo sì mọ àwọn àáfàá tí mi ìbá lóun ó búra, kò ní í búra. Ọ̀dà sẹ́kọ̀ọ́ ẹ̀ kójú ó tì wọ́n látijọ́ ìta tí ní wọ́n wá búra. Àtògó Ìlọrin, àtògó Ìbàdàn, àtògó ilẹ̀ Yorùbá, Àlùkùránì ní o, gbogbo ògo Ìlọrin, gbogbo ògo Ìbàdàn, gbogbo ògo ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin àáfàá oníwàásù orí social media, ẹ̀ wá búrẹ̀ wá ṣépè. Ẹ̀yin tẹ́ ń jà fọ́lọ́run, ẹ̀yin tẹ́ ń jà fọ́lọ́run, ẹ̀ wá ṣépè o. Èpè tẹ́ ẹsẹ̀ èmi ò kú máa rán yín létí. Ogun ní ìní mọ mẹjọ́ rò, ogun ní ìní mọ lọ́lọ́run. Ẹ gbé Kùránì lọ́wọ́, torí mo rántí njọ́ tí inú bí àáfàá wa Làbíbù Lágbàjì, wọ́n ti ń bu, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀, kò dùn. Ọwọ́ arántí ìjọ́ tí ta lọ́lọ́run parọ́ mọ́ yín pé òun ń wo wèrè nínú àwọn wèrè tán wá ní kó wọ́n lọ wò, òun wá mú kan lọ sílé àkọ́kù, ilé àlàpà, òun wá lọ bá sùn bẹ̀. Àáfàá Làbíbù Lágbàjì ní òun ó ṣe pé àwọn ọmọ kéte ẹ̀kọ́ ṣe kínní láti lè wẹra rẹ̀ mọ́ wípé àkọ́kọ́ òun èèwo wèrè, ẹ̀ẹ̀kejì kò tiẹ̀ tó wá ṣẹlẹ̀ débi pé inú bíi pé òun tẹ̀sán pé òun ò ní ṣẹjọ́ rẹ̀ tẹ́lẹ̀ ni òun náà wàá ṣẹjọ́ rẹ̀. Èmi náà dispute pẹ̀lú yẹn o, torí pé tó o bá lébẹ̀lì nǹkan burúkú mọ́ yẹn, tó bá dọjọ́ iwájú lóòótọ́, ó ní sọmọ àáfàá ni tí bàbá rẹ̀ ń bá wèrè sùn ní àlàpà. Ṣùgbọ́n nítẹ̀mí fi kà á kún ni pé ó lè bà àyàn lórúkọ jẹ́, ó lè bà àyàn níwà jẹ́. Ṣé tó ń flag ni? Wọ́n tún ti dé àwọn ní flagging. Ó lè bà àyàn lórúkọ jẹ́ ni, ó lè bà àyàn níwà jẹ́. Tí èjì ó dùn mí nu, ó lè bà mí lórúkọ jẹ́, àmọ́ ò lè bà mí níwà jẹ́. Tó bá borúkọ mi jẹ́, tí ó bá ti bà mí níwà jẹ́, ó sì lè rí wà bàjẹ́. Ó ìwà ní ọ̀wà tó kọ́ ń ṣe pé ọ̀tọ̀ tí wọ́n ṣe pé yín o, àwọn ò mọ̀ pé bẹ́ẹ̀ ṣe rí nì. Èmi èpì dẹ́ ní community tí mo wà, ìran wojú rere àwọn èèyàn. Bí nǹkan bá ṣe rí, ibi táwọn jọ fi sí náà ni ó wà. Ní tí ìbá nígbà yẹn sọ pé mi ò gbà, ìbí wọn lò ní yìn mí. Bó ṣe nínú family ni, bó ṣe nínú ọ̀rẹ́ ni, bó ṣe ládùúgbò làwọn èèyàn ti mọ̀ mí pé ilé mi ti bá ń lọ nìyí. Èmi ò sì fẹ́ mọ̀ yìí pé bóyá ẹ ọwọ́ á sí níta àjọsọ nù, àti pé ìwọ náà sì lè bójú mu kí wọ́n máa pretend pé ẹ kí wọ́n má sọ pé ó kú dẹ̀ mọ́ ìjọ náà dẹ̀ mọ́ wa. Tíjọ dídẹ̀ dídẹ̀ tíjọba fọwọ́ dídẹ̀ mú wa ní nǹkan fi ń bàjẹ́ sí i. Bíjọba bá ṣe ẹ lọ nígbà wọn ṣoṣo di láyé Fáṣọlá tẹ́ ń ṣe kinní bẹ̀, nígbà tíjọba dẹwọ́ gbogbo ẹ̀ wọ́n tún bàjẹ́, wọ́n bàjẹ́ kẹ́yìn náà ni. Bẹ́ẹ̀ bá ṣe nǹkan bì kan tíjọba ọba ti mójútó, wọ́n bàjẹ́ ni. Ní géètì lọ́dọ̀ wa, ìjọba kọ́ ibi tí àwọn onímárúwá àtọlọ́kadà ọmọ dúró sí, wọ́n bàjẹ́ kẹ́yìn náà ni. Wọ́n tún dúró títì ní wọ́n dẹ̀ fowó iyebíye kọ́ nígbà ìjọba dẹwọ́ fún wọn. Ṣé tó ń flag wa ni? Àwọn òkú mọ̀ pé àmọ́ tá a ṣe fún yín tó bẹ́ẹ̀ gẹ́ tẹ́ fi ń bínú wa. Àwọn ní flagging. Ìjọba bá ti dẹ̀ jù, ìlú ó bàjẹ́. Àwa ni ẹ wá búra o, ẹ wá búra pé tẹ́ ẹ̀ bá lórí èèyàn rí bẹ́ẹ̀ ṣe ń bá àwọn àáfàá kan wọ́n borí lọ́wọ́ wọn, wọ́n ń pààyàn. Èmi ò tiẹ̀ sọ̀rọ̀ pé èmi ẹja jàjà fi bọ́yẹ̀ ilẹ̀ pa wọ́n, ẹ̀ pa ni o, wọ́n bá yín pa ni o. Èmi ẹja fèyún ó lẹ̀, ẹja fèyún ó lẹ̀. Àní tẹ́ ẹ̀ bá lórí èèyàn rí, eré èèyàn rí, ẹ wá fi Kùránì búra, kẹ́ ẹ̀ sì ṣépè káàtó bọ̀tán yín ọmọ dá, kẹ́ ẹ mọ́ láyé, kẹ́ ẹ mọ́ lọ́run, gbogbo tẹ́ ẹ kójọ tọmọ táyà ni kò parẹ́ lójú ayé yín. Ẹ wá ṣépè. Tí ẹ bá lo ẹran ara èèyàn rí yàtọ̀ tó rí, ẹ tó wá ṣépè rẹ̀. Nínú èpè tẹ́ tó wá ṣe, gbogbo tó lọ ń pè ní haram látòrí ẹlẹ́dẹ̀ tálùkùránì tádìsí pèlè haram pátá tó jẹ́ èèwọ̀ fún mùsùlùmí, tẹ́ ẹ bá ṣe rí, Tẹ́ ẹ̀ fi ṣiṣẹ́ rí, ẹ wá ṣépè. Lẹ́yìn náà, bẹ́ẹ̀ bá ṣe ẹgbẹ́, tẹ́ ẹ̀ sínú ẹgbẹ́ awo, ẹ ṣépè rẹ̀. Tẹ́ ẹ̀ sínú ẹgbẹ́ ìmùlẹ̀, ẹ ṣépè rẹ̀. Tẹ́ ẹ̀ sẹ́fá, ẹ ṣépè rẹ̀. Dọ̀rọ̀dọ̀ òsì àwọn amúra kankan kan aràn kúkú díkì. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa ó jàre, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tá à ń ṣe àtìlẹ́yìn fún ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, fún ìlọsíwájú àti ìdàgbàsókè ìtàn. Ẹ jẹ́ ká máa wo àbájáde rálì táwọn èèyàn ṣe, ìwọ́de ìfẹ̀hónúhàn láti jẹ́ kí gbàjarè sí aráàlú pé kí wọ́n fi Abdulazeez Adégbọlá lẹ̀. Ẹ jẹ́ ká wo ibi tí yóò já sí. Já wo ibi tí yóò já sí. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa. Àwọn tá a bá fẹ́ darapọ̀ mọ́ àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, ẹ lè pè mí sórí 08023687432 lórí WhatsApp, 08023687432 lẹ́ẹ̀fi pè mí lórí WhatsApp. Ẹ sì lè pè direct, but WhatsApp máa ń yá mi lára púpọ̀ láti gbé. Ọ̀rọ̀ Islam nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, ó gbẹgẹ́. Ìjọba sì gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ torí ibi táwọn eléyìí ń lùlù bíi kó dogun kó dogun. Wọn láàárọ̀ tó lójú tó nímú tó ń dìtẹ̀ mára àdúgbò pé kógun ó dé, àánú wọn ṣe mí tàbí tàbí kò sí ṣùgbọ́n ń bẹ̀ bógun bá dé arọ́ láti bọ́ ọ̀tẹ̀ lọ. Ọlọ́run ní já rógun ńlẹ̀ Yorùbá o. Ọlọ́run ní já rójà ẹ̀sìn. Ọlọ́run ní já rógun ẹ̀sìn ńlẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá bó ṣe jẹ́lu alálàáfíà, US sọ, gbogbo àgbáyé sọ, ní Nàìjíríà lónìí, Western Region, ilẹ̀ Yorùbá ló wà peaceful jù. Ìjọba, ẹ kíyèsí àwọn tó ń lùlù ogun, tí wọ́n ń lùlù, wọ́n fẹ́ kó àwọn Boko Haram wọ̀lú. Ọlọ́run ní jẹ́ kárírù Boko Haram lọ́dọ̀ tiwa o. Ọlọ́run ní jẹ́ á rí o. Ẹ ṣé gan ni o.